Olóore. Ilé aláyọ̀ nílé wa. Ṣoore. Ṣoore. Olóore. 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 Olóore o. Ṣoore lọ. Ènìyàn ayé. Ènìyàn ayé. Ènìyàn, ènìyàn ayé. Wáríwí o. Wáríwí o. Wáríwí o, olóore o, máa ṣoore lọ. Olóore o, olóore, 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 máa ṣoore, máa ṣoore lọ, máa ṣoore, oore lóore ń wọ́tọ̀. Olóore.
Bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ lórí iṣẹ́ wa o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá nínú ilé wa o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Praise the Lord.
Hallelujah.
Sister Grace, ẹ fún wa ládùúrà.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ayérayé, a gbé yín ga, yìn lógo.
Olúwa ṣé.
Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, a dúpẹ́ fún ọwọ́ agbára yín nínú ayé wa. A dúpẹ́ àánú tá à ń rí gbà. A dúpẹ́ ìbùkún yín lójoojúmọ́. Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
A dúpẹ́ nítorí tá à ń jáde lọ láyọ̀, à ń bọ̀ wá sílé ní ayọ̀ àti àlàáfíà. Bàbá mọ́, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì.
Àmín.
Ní gbogbo ọ̀nà tá a gbà dẹ́ṣẹ̀ sí, Ẹ̀mí Mọ́ dáríjì.
Àmín.
Ọlọ́run wa ya ọkàn àti ara wa sí mímọ́.
Àmín.
Ìjáde lọ wa òní, lórúkọ Jésù, Ẹ̀mí Mọ́ má jẹ́ àjáde lékún lọ́wọ́.
Àmín.
Àjáde wọlé má jẹ́ ó jẹ́ títí wa.
Àmín.
Ẹ̀mí Mọ́, ẹ pa wá mọ́ nínú ewu.
Àmín.
Ẹ bùkún fún wa.
Àmín.
Ẹ jẹ́ àrítajé ṣe.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín
lórúkọ Jésù.
Ìjẹ́ oore ọ̀fẹ́ ti bàbá àti ti ọmọ kí ó máa bá wa gbé, kí ó tẹ̀lé wa jáde, kí ó tẹ̀lé wa padà wọlé láyọ̀ àtàlàáfíà láti sì lọ àti títí láéláé.
Mímọ́. Àmín. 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 Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Have a nice day.
Olóore máa ṣoore lọ. Olóore. Ilé aláyọ̀ nílé wa. Ṣoore. Ṣoore. Olóore. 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 Olóore o. Máa ṣoore lọ. Ènìyàn ayé. Ènìyàn ayé. Ènìyàn, ènìyàn ayé. Wáríwí o. Wáríwí o. Wáríwí o, olóore o, máa ṣoore lọ. Olóore o.
Hello. Yes, speaking. Eh? Council. Hey. Eh, àwọn ọmọ mi ni. Area bo. Ah, ẹ má bínú sáà, mo mì ń pé níbo ni mo fẹ́ wá wọn wá, council ti bo. Eh. Yeah. Yeah. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Yes, sir.
Kú jókòó. Ọ̀gá, kí ni?
Seeing is believing, right?
Ah, of course, tí n bá débi, mi ní believe gbogbo nǹkan tó sọ o.
Mo sọ fún ẹ, ṣòrí, Ọlọ́run kàn fi àwọn pípín yẹn kẹ́ wa ni.
Gbogbo àwa tá wà níbí báyìí, ọ̀fẹ́ là ń gbé o. Ọ̀fẹ́ ló bá dé, ọ̀fẹ́.com ni. O fẹ́ gbọ́? Tó bá lọ sẹ́yìn báyìí, compound yìí fẹ́ lọ débẹ̀ o. Àwọn èèyàn dẹ̀ ń gbé bẹ̀ náà. Wọ́n tún wá ní ilé mi lẹ́gbẹ̀ẹ́ bí báyìí. Wọ́n fún gbogbo wa nílé yẹn lọ́fẹ̀ẹ́ ni. Everybody.
Èmi gan kó bọ̀. Tó bá ti jẹ́ tọlọ́fẹ́ yẹn.
Ní sùúrù. Sórí ibi tọ́lọ̀ ń kẹ́ wọn dé. Wọ́n máa tún pè wá pé ká ṣe prayer, a máa ń ṣe morning devotion. Ìgbà mi ò máa bá tíì dé. Ìgbà mi ò máa bá yàmù dé. Nǹkan tó bá bá dé ni. Ìgbà mi tá bá tún lọ, wọ́n tún máa pín envelope bá máa pín lé wa lọ́wọ́. Ọlọ́run, ah, owó ni.
Owó ló wà nínú ẹ̀.
Àwọn people yẹn wò.
Ọ̀rẹ́ mi, tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi náà kó bọ̀ ń bí.
Kó bọ̀ ń bo?
Ah, ibi ni.
O fọ́ níṣà. Ṣé o ti gbàgbé bí mi ṣe rí bíbá yìí? Ṣebí torí kò síṣẹ́ lọ́wọ́ mi ni Ọlọ́run dẹ́ gbà láàánú dìde tí mo fi ń gbé bí lọ́fẹ̀ẹ́.
Wo, tó bá jẹ́ bẹ́ẹ̀ fọ́ náà jẹ́ àgbà pé mi náà níṣẹ́ lọ́wọ́. Mo gbọ́dọ̀ kó wá bí. Ah, owó ilé tí mò ń sọ yẹn ló máa dín nǹkan kan. Ó máa ní tó máa ṣe inú ayé mi. Ah, wo jọ, mo bẹ̀ ọ̀rẹ́ mi jọ, wo jẹ́ kó bá mi náà wá apartment ibi tí màá máa gbé.
Olè ní ẹ́, olè ní ẹ́. Ìsinsìnyí ló mọ̀ pé ó níṣẹ́ lọ́wọ́ mọ́.
Ah, owó ilé yẹn náà máa dín kankan.
Ẹ̀ ẹ̀ àyè wà, àwọn abẹ sọ. Bọ̀ fúnra rẹ̀ ló máa fẹnu ara ẹ̀ sọ nítorí Ọlọ́run.
Ṣé mo ṣá lè rí wọn?
Ìwọ ló mọ̀.
Àbí kí n máa kó bọ̀ lọ́la ni?
Ò ṣe dúró lálẹ́ yìí. Má ṣàkó wá sọ́dọ̀ tèmi, bóyá tó bá bá wọn sán wá rí bòmí fún ẹ. Àjọ gbé.
Bá mi rí wọn, bá mi sọ fún ọkọ ọ̀rẹ́ ẹ̀ kan, wọ́n ti wọlé wọn, kódà ìta ló ń sùn. Ó fẹ́ kó wa lọ lọ́jọ́.
Lọ́jàre.
Olóore, má ṣoore, má ṣòro. Olóore, olóore, olóore o, máa ṣoore. Máa ṣoore. Olóore, olóore o, olóore.
Ẹ káàsán.
Ẹ káàsán o, ẹ pẹ̀lẹ́ mà, ṣé wàá okay?
Dáadáa ní sà.
Ẹ jókòó, mi ò mọjú yìí o.
Ah, orúkọ mi ni Juliana. Ara àwọn tenant yín tó ń gbénu compound yìí ni mí sà.
I see.
Bẹ́ẹ̀ ni sà. Èmi ni mo kó credentials mi fún mọ́mì tí mo ní kó bá mi fi jíṣẹ́ fún yín lórí ọ̀rọ̀ iṣẹ́ kò ṣiṣẹ́ sà.
Ok, mo ti rántí báyìí sìn. Ó jíṣẹ́ fún mi. Ó jíṣẹ́, ó jíṣẹ́, ó jíṣẹ́. Ah, èmi ò ń wo èèyàn fín, ọmọ òun náà ni ẹjọ́ ń ríra gbogbo gbà.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà tí mi ò tètè gbọ́ nǹkan kan lẹ́nu wọn ni èmi náà fi wá wò pé bóyá kí wọ́n á bá yín pé báwo ni sà, mi mọ bí tẹ́ bá mi báṣẹ́ dé sà.
Anyway, a ní problem lórí ẹ̀. Láti ọjọ́ tó dẹ̀ ti kó fún mi ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ibo ló ti ṣẹ́ tẹ̀tẹ́lẹ̀ rí?
Ah, ṣá, sà, mi ò tí ì fi certificate yẹn ríṣẹ́ rí ni sà. In fact, ibi tí mo ti ń wáṣẹ́ kiri náà ni mo ti pàdé wọn tí mo ṣàlàyé accommodation problem tí mo ní torí àwọn òbí mi ò sí nílùú yìí rárá. Ni wọ́n fi wá fi bíbá ìta mi lọ rẹ̀ pé kí wá máa gbé bíbá.
Bí Nàìjíríà ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ sà.
A máa gbàdúrà fọlọ́run ní ká ṣe máa gbàdúrà kí gbogbo nǹkan kó bá yí padà sí rí dáadáa. Anyway, jẹ́ ká wo nǹkan tí Ọlọ́run lè ṣe gẹ́gẹ́ bí àwọn ọ̀rìn tí mo ti rìn lórí ẹ̀. Bàtà bá máa fi rí ending of this month, pẹ̀lú àṣẹ tọ́lọ́run, akọrin ayọ̀.
Oṣù táwa nú ẹ̀ sà.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run bá ní sọ́nà.
Ẹ ṣé gan. Ẹ má bínú pé mo disturb yín sà.
Ọtí, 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 ọtí. Ah, ẹ ní sọ̀rọ̀, ah, mo ń bọ̀. Okay, I think I have just little come by. Ṣé ìbínú? Ẹ manage ilé kẹfà.
Ah, rárá sà, mi ì wọ mọ́tò wá bí.
Oh, owó ti pọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n àbí?
Ah, rárá sà. Mo kàn wò pé.
Come on.
Ah, ẹ ṣé sà, ẹ lè bá mi sọ̀rọ̀ tí.
That's all right. That's all right. Okay, my dear. All right, o. Ó ṣé, my dear.
Ẹ bá mi kí mọ́mì.
Máa jíṣẹ́.
Ẹ ṣé sà.
All right. Yeah. Ah.
Olóore máa ṣoore, máa ṣoore. Olóore, olóore o, olóore máa ṣoore. Olóore,
Ẹ káàsán o, ẹ ǹlẹ́ o, mi ò mọ ojú yìí rí o. Ṣé ìkan nínú àwọn tenant mi bíbá yìí ni?
Ah, rárá mà.
Èmi náà mọ̀ pé kì í ṣe tenant mi torí kò sí kankan nínú wọn tí mi ò dá mọ̀. Ṣé kò sí o?
Láti bí ọ̀sẹ̀ kan ni mo ti ń para ẹnu gate tí mò ń wá bí ṣe máa rí ẹ̀yin tàbí daddy.
Kó tó di pé Ọlọ́run á kádàrá pé mo máa rí yín lẹ́nu.
Kí ni mo lè ṣe fún yín?
Mo ní accommodation problem ni mà.
Kí ló ṣe ibi tẹ́ ń gbé?
Ilé tá à ń gbé tẹ́lẹ̀, àwọn onílé ti talé. Wọ́n ní àwọn máa fún wa lówó ká fi lọ gẹ́ẹ̀tì ilé mi. Ṣùgbọ́n kàkà kí wọ́n ṣe bọ́ ṣe sọ, katapila ni wọ́n gbé wá tó fi ń threaten wa. Wọ́n láwọn máa wọlé mọ́ wa lórí.
Tó ló wà lulẹ̀ àti ẹ̀kún rẹ̀, Ọlọ́run ló fún ni. Kí ló wá máa ń ṣe àwọn èèyàn tí wọ́n máa fi ara ní èèyàn ẹlẹ́ran ara bíi tiwọn, tó máa jẹ́ pé wọ́n máa kọ́lé sílẹ̀, wọ́n wá promise pé àwọn máa fún tenant lówó, wọn ò ní fún wọn. Ń bo ní wọ́n fẹ́ kẹ́ ẹ ságbà báyìí sí? Ó dà ní tọ̀dọ̀ tèmi bíbá yìí, mi tí ì lè sọ bóyá àyè ṣí sílẹ̀. Ẹ fún mi ní èní sọ́la, tó bá máa fi di lọ́la ẹ lè padà wá, màá ti wò bí àyè wà lọ́dọ̀ mi àbí kò sí, màá fún yín lésì lọ́la. Irọ́ kò tó pẹ́ tó pẹ́ tó pẹ́, ẹ má ti lọ. Rebecca, gbé pọ́ọ̀sì mi wá jọ. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run má jẹ́ ká dààmú.
Ẹ kú jókòó mọ́.
Ẹ gbà, ẹ fi wọ mọ́tò.
Ẹ ṣé mà.
Ẹ̀yin tó bá tún kù kó fi ṣe àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó bá ní láti ṣe.
Ẹ ṣé mà.
Ó dà.
Dáhùn.
Yes, you're welcome.
Ènìyàn ayé, ènìyàn ayé, ènìyàn.
Ah, ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà lẹ o.
Ẹ má bínú pa bí ń dìde mọ́ mi.
Ah, rárá o, rárá o, rárá o.
Ẹ reason tèmi àti ìyàwó mi fi wá ní pé a ní ká wá dúpẹ́ nípa títí hospital bill Deborah tẹ san fún wa ni.
Oh.
Ẹ ṣé gan ma. Ah, gbogbo ibikíbi táwọn ọmọ yín bá wà, wọ́n máa máa rí olóore.
Ah, ṣé nǹkan tí ẹ̀yin méjèèjì wá fi inú ilé yín sílẹ̀ tẹ́ wá bá mi fún nìyẹn? Ó tó pé ẹ wò, ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti gbé ọwọ́ ẹ̀ sókè báyìí, kó wá wo gbogbo àwọn tó bá wà láyìíká ẹ̀, kóun náà ṣe kíni, kó fà wọ́n lọ́wọ́ sókè ni.
Mọ́mì, ẹ̀yin àti dáàdì máa mọ̀ ọ́ ni. Mélòó mélòó àwọn tó ń lówó gidi lọ́wọ́ tó yẹ pé wọ́n fi mọ fámìlì. Ká má tí wàá sọ ẹ̀yin tẹ́ ẹ̀ mọ iye tó ṣu wá.
Ẹ jẹ́ ká máa dúpẹ́.
God bless you. Ọlọ́run á túbọ̀ máa bá mi bless yín. Ọlọ́run á túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè. Nǹkan yóò ní bàjẹ́. Ẹ ṣé gan ni màmá dúpẹ́.
Ọmọ náà wà kọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti wà ní ìsìn mà.
Wọ́n ti discharge ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wà nulẹ̀, wọ́n ní kó rest dáadáa, làwa náà ṣe ní pé kó má wulẹ̀ lọ school lẹ́ni, kó túbọ̀ rest sí.
Oh, that's good. That's good. Kò sí problem. Tó bá ti ṣe dé, èmi náà wá yọjú, màá wá kí ẹ. But before then, màá ní kí kan náà àwọn ọmọ mi kó wá fún yín ní envelope.
Mọ́mí, ẹ ṣé gan.
Ẹ kú gbogbo
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Ó dà bí fóònù yẹn ṣe sọnù òye mi sẹ́.
Ọmọ wo?
Ọmọ tó jọ ó kàn plug fóònù, a dẹ̀ wá fóònù tì. Ọlọ́run.
Fóònù yóò sọnù. Ọmọ ẹgbẹ́ ẹni fóònù ò sọnù.
Ẹ pé fóònù yẹn ò sọnù. Ṣọ́tún máa lórí pátá mẹ́ẹ̀.
Dáadáa.
Àǹtí wa, ẹ má bínú ẹ̀gbọ́n, ṣé ẹ máa ń ṣe nǹkan bẹ́ẹ̀?
Mi ò lè dá sọ̀rọ̀ yẹn.
Dá sí, dá sí, àwo fóònù ò sọnù, ó fẹ́ gbá ẹni.
Ẹ ti fọ́ gbogbo láyé.
Ẹ káàsán sir. Kọ́lù.
Ẹ káàsán.
Daddy, ẹ káàsán sir.
Daddy
Ẹ káàsán.
Ta ni daddy?
Daddy wa ni.
Oh, daddy.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n ń béèrè yín o.
Rárá.
Sir?
Báwo lẹ ṣe débi?
Ìgbà tá a rí yín lé láti jọ ìní, tí wàá wá ń trace.
Ṣé mo sọnù ni?
Rárá, ẹ wálé, àrí ní àdẹ̀tú mọ bí ṣe wá so. Ibi la wá trace yín wá. Ìgbà tá a wọnú bí gan la rí mọ́tò yín níta. Mo la fi wò pé ká check yín bí báyìí.
Ẹ trace daddy yín wá síbi. Kí ló dé?
A ti miss wọn ni.
Ẹ ti miss wọn. Ẹ ti miss wọn ni wọ́n lè ju ẹ tó wá jàǹbí ló ṣọwọ́ báyìí.
Ṣé bọ́n ṣe mí sí dáníyàn nìyẹn? Ah, ẹ gbà mí.
Hey! Hey, oh, hey!
Daddy.
Sir. Sir, ẹ rà. Ṣé hòtẹ́ẹ̀lì yìí ti di rádaràda?
Ah, not at all, sir. Not at all, sir. Ní àwọn under age náà wọlé wá síbi. Ṣé òní pọ́n under age làwọn dé yìí ó dẹjọ́ ń wọlé? Ẹ má bínú, sir.
Báwo náà ṣe gba àwọn under age, àwọn kògbókògbó tọwọ́ ní hòtẹ́ẹ̀lì wa?
Idiot security ẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kí ló wá yẹ kẹ́ ṣe báyìí báyìí?
Ace kílẹ̀ wá ẹ̀yà kíta. Ace, my friend, outside. Ìta dájú wo.
Daddy,
Ìta.
Ọmọ yìí ṣe wá lè pa ẹ ní sùúrù.
Bàbá má ti jẹ́ kán lé wọn jáde.
Ẹ bọ́ta ìgbà tó ẹ lọ. Wèrè wo ló jẹ́ wọlé gan-an? Wèrè wo nìyẹn? Ah, wá ń bí ìwọ orí náà tọ́mọ ìfọwọlé ni.
Ọ̀gá mi ìmọ̀ báyìí lè ṣe wọlé o.
O mẹ́sì wọlé àbí?
Ẹ gbọ́, ṣé ẹ̀dọ́ fẹ́ wọlé ni?
Fẹ́ǹsì náà fò wọlé, ọ̀là kò mọṣẹ́ níṣẹ́, iṣẹ́ ló ń ṣe yìí, ọ̀yà ni wọ́n síta.
Ọ̀yà ọ̀yà ọ̀yà, èhè, ṣé ẹ̀nà tó irun yín náà tó ń gbẹ ẹyẹ ní báyìí? Ọ̀yà ìta, ẹ lọ, ìta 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 ìta.
Ẹ̀jẹ̀ tí àwọn ọmọ yìí ẹ̀rọ kí ni pírọ́blẹ̀mù yìí náà?
Ya ẹ ọkẹ́ ẹ lẹ́kọ́ wọlé. Ayé mọ̀ pé yẹlẹyẹ wà nílé.
Ṣé wọ́n wá tí wọ́n pẹ̀lú mọ́ mi ṣe ṣe ṣe?
Kí ló ṣẹlẹ̀? Ẹ rí daddy yín ni.
Mọ́mí àbá wọn o, níṣẹ́ ló ń ṣe fàájì bẹ́ẹ̀ yẹn.
Bọ́tà, wọ́n ibi daddy ṣe ń ṣe sọ pé tẹ́ wọn sáfẹ́fẹ́ bẹ́ẹ̀ yẹn.
Daddy yín ní kọ́ tí yín bọ́sítà.
Bẹ́ẹ̀ ni mọ́mí.
Ká máa lọ. Báwo la ṣe máa máa
Mọ́mí àlè lọ o.
Ìyá Ire.
Ma.
Kí ni mo sọ fún ẹ?
Grandma, kí ni mo ṣe?
Kí ló ṣe? Mo sọ fún ẹ wípé mi ò gbọdọ̀ rí kókó àwọn ọmọ ẹ lẹ́yìn kó lóun wá ọkọ ẹ kiri mọ́. Àbí mi sọ bẹ́ẹ̀ fún ẹ? Kì í ṣàkíní kìí kejì tí mo ti ń sọ fún ẹ. Kí ló ń wá kiri fún?
Grandma, kò easy bẹ́ ṣe ń sọ yìí. Tádé ò kì í wálé mọ́. Ó dín dín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. In fact, ó ń lọ ọ̀sẹ̀ 3. Táwọn ọmọ ẹ̀gbọ́n ò ní fojú kan. Àbà.
Ẹ jọ̀ọ́, kí ni tó wà fún náà? Ṣé owó ilé ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ sùn ni? Àbówó oúnjẹ ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ torí mi ò mọ̀? Ìyà ò jẹ yín, ebi ò pa yín, àbí mo fìyà jẹ yín ni? Mo fẹ́ bí pa yín. Ohun tẹ́ béèrè wo lẹ béèrè lọ́wọ́ mi tí mi ò fún yín? Kí ló wá dé? Tó wá ń wá tọwọ́ tẹ wá ń rìn kiri tó ń wọ ọmọ gbogbo yẹn á máa wù ẹ́. Àwọn mú ẹ, àwọn lọ́jọ́ ọ̀lẹ́ àwọn ni kò mójútó. Fi Tádé sílẹ̀, ẹni lọ ló bọ̀ lọ́rọ̀ ẹ̀, ilé làbọ̀ sí mi oko. Wo ìta máa padà lé wálé mi mọ̀ bẹ́ẹ̀ ni. Ah, ṣó rò pé dùnú tèmi náà ni? Àmọ́ mi ò fẹ́ kó tiẹ̀ fìbí kankan kó fi di ohun tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀, àwọn ọjọ́ ọ̀lẹ́ àwọn ni kò mójútó. Fi Tádé sílẹ̀, ṣé bẹ́ẹ̀ mi lèmi bí? Ẹ wò, ẹ jẹ́ ń já yín ní wọ́n ni last one ni mi ò gbọ́dọ̀ rí ẹ̀yin méjèèjì kẹ́ tó tẹ̀lé ìyá yín wá bàbá yín lọ mọ́. Ẹ gbọ́n tí mo sọ fún yín, ẹ gbọ́n tí mo sọ fún yín. Ẹ kárí ọkọ mi.
Ọlọ́run, Ọlọ́run, grandma. Ká ní pé mo mọ̀ pé bí ìrìn àjò mi ṣe máa rí pẹ̀lú Tádé lélẹ̀ mi ìbá tí máa fẹ́ Tádé. Torí àbẹ̀rẹ̀ báyìí o.
Ìwọ fi ilẹ̀.
Tádé ò yọwọ́ báyìí sí mi láti ilẹ̀ o.
Ó dẹ̀ ti yọwọ́ nìyẹn. Sórí ẹni tó wà ní ọkọ tí ò bímọ, ìyà ló máa jẹ́ kú. Ọlọ́run ti ṣàánú ẹ̀, ó lọ́mọ. Ọkùnrin, obìnrin, kí ló tún kù? Kò sí kẹta ọmọ mọ́.
Àdágbé àdáfà tí irun yóò bá síbẹ̀ fún wa kọ̀.
Ìyẹn ló máa fi máa dúpẹ́.
Aṣáájọba àwọn ọmọ yìí ni.
Ìyẹn ló máa fi máa dúpẹ́. Mo ti wà ń bẹ̀ fún ẹ, fọkàn ẹ balẹ̀, gbogbo ohun tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi máa ṣe. Ẹ wo, ẹ̀yin ẹ lọ sí kíṣìn. Oúnjẹ tí mo gbé kalẹ̀ wà ń bẹ̀ fún yín jàre. Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ ọkọ mi. Àmọ́ á káwọn ọmọ kiri títí ṣó bójú mu ni.
Ẹ ṣé mà, ẹ ṣé grandma.
Ó kọ́ ọmọ lẹ́nu, ó kọ́ ọmọ lọ́la.
Ọ̀rẹ́ mi, tó wáyé pé èmi ni mo wà ní situation tó wà nínú ẹ̀, má ti wá nǹkan ṣe sọ́rọ̀ ara mi.
Kí ni kí n ṣe?
Kí ni kò ṣe? Ṣé bí ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ni Mr. Akinlabi tó lówó tó ń fowó ran àwọn èèyàn lọ́wọ́, òun àti ìyàwó ẹ̀, kò sẹ́ni tó déwájú ẹ̀ tí kò ràn lọ́wọ́.
Ṣé o fẹ́ gbọ́ tuntun?
Mr. Akinlabi tó sọ yẹn, tí wọ́n bá sọ fún ẹ pé same parents ló bí àwọn àti ìyá ọkọ mi ńkọ́? Ìyá kan náà, bàbá kan náà ló bí Akinlabi àti ìyá ọkọ mi. So a kì í ṣe àràbàtàn rárá.
Ṣé o ti wá bá ìrànlọ́wọ́ lọ síwájú ohun ọ̀ràn ẹ lọ́wọ́ ni?
Uncle Akin, wọn ò sí bí ẹlẹ́dàá wọn wà ń bí o. Mi ìyẹn bá déwájú wọn lọ bèrè píìnì báyìí rí o.
Ó kàn mú gbogbo wàhálà tó wà ńlẹ̀, ó dá lórí ìyá ọkọ ẹ̀. Òun nìkan ló ń gbọ́ bùkátà ìwọ àti ìwọ ọ̀hún àtàwọn ọmọ ẹ. Tó bá ní bísínẹ́sì gidi tó ń ṣe lọ́wọ́, ọ̀rẹ́ mi, ó máa gbàgbé wípé ó ní ọkọ kan. Ó máa gbàgbé pé ọkọ kan tiẹ̀ wà láyé.
Ah ah. Jọ, má jẹ́ n gbàgbé pé ó wà láyé. Ṣó ti gbọ́? Ẹ ò ṣí ọ̀rẹ́ mi. Ẹ mo mọ̀ pé ti tèmi náà ló ń ṣe. Màá ronú sí nǹkan tó sọ.
Mo ti gbọ́, èmi ò ní pé kí kọ̀ọ̀kan ṣọkọ ẹ̀ bọ̀. Nǹkan tèmi kan sọ fún ẹ ni pé tó bá ti ní business gidi, o ò ní rántí pé ọkọ kan tiẹ̀ wà níbì kan. Ìwọ gan wàá wà òkè, àwọn ọmọ ẹ máa wà òkè.
Mo ti gbọ́. Tèmi náà ló kúkú ń sọ. Ó ṣé, mo dúpẹ́. Màá ronú sí nǹkan tí màá ṣe.
Á better kó ronú sí i, kó lọ kó ní business gidi lọ́wọ́, kó wà òkè, kó máa ṣayé ẹ̀, kó máa tọ́jú àwọn ọmọ ẹ̀.
Ah. Ó ṣé. Ó ṣé, ọ̀rẹ́ mi.
Tádé, kí ló dé tó ń ṣe báyìí náà? Ṣé ohun tó ń ṣe yìí dá?
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Ẹ gbà mí. Ó tún tún ranjú. Ojú yìí ò tó ti tẹ́lẹ̀, ó tún ti wá pọ̀ sí débi pé ó tún ti fẹ́ máa yọ síta. Tádé.
Ẹ wò, ẹ wò, ẹ fi ojú ìrọ̀ yẹn lẹ̀.
Ṣé o fẹ́ sẹ̀mí ń gbò ni? O fẹ́ sẹ̀mí ń gbò?
Kí ni mo ṣe?
Ṣé ọkọ àbí bàbá ọmọ gidi ni wọ́n yìí ni? Ó fi ìyàwó àtọmọ sílẹ̀ fún dídí oṣù 2, wàá tún lọ bí orí tán sàngi. O ò ní bojú wẹ̀yìn. Kí náà fẹ́ jẹ, kí náà fẹ́ mu sínú ọ̀rọ̀ ẹ̀. Kì í ṣe pé òdẹ̀dẹ̀ ọmọ náà ló kówó ká máa sọ pé ó rí ibi tó ti ń mówó. Èmi náà ni mò ń gbìyànjú agbára mi. Ẹ́ tó bá rí nǹkan tó jọ ọmọ yẹn ń rí, ẹ́ kó dá o.
Ẹ wò ó, ilé ojú gbogbo àwọn máa rí tó yẹ yín máa adjust.
Wàá adjust. N tó ń wí nìyẹn, ẹyọ kan tó ń tẹnumọ́ náà nìyẹn. Mo máa adjust, mo máa adjust, àríbi tó tiẹ̀ ti yí padà rárá. Ẹ́ o ò yí padà, o kàn ń já ń ṣe gbogbo ẹ̀ bó ṣe wù ẹ́ ni. Bẹ́ẹ̀ ló máa gbowó ilé tó ò mú kankan wá.
Ẹ̀yin lẹ́ni kí n gbà á.
Ẹ nígbà tí mo ní kó gbowó ilé, ṣe fífàǹfààní èmi àti wọ àti ọmọ ẹ àti ìyàwó ẹ ni. Ìwọ nìkan ló ń dá lọ fi mọ̀ gógóró tó mú kiri ilẹ̀. O tún bọ́ lé mẹkáníìkì, o tún lọ gbé mọ́tò mi. Bẹ́ẹ̀ mi gbé mọ́tò mi wá o.
Bẹ́ẹ̀ lẹ́ni kí n lọ gbé mọ́tò.
Èmi ò ní o lọ gbé mọ́tò mi o. Mo rò pé o ti yó ń gbà náà. Lọ gbé mọ́tò tèmi wá fún mi kíákíá. Mi ò ní o gbé mọ́tò. Ìwọ náà dà tí máa ní o gbé mọ́tò. Ṣódùn mínú tí máa ní o gbé mọ́tò. Ẹ pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe ìdùnnú mi ní kí tún ní o wá gbé mọ́tò kúta rẹ̀ tó ń bá kiri.
Mọ́tò rẹ ní kí n gbé wá.
Jẹ́ lọ gbé mọ́tò mi wá fún mi.
Mọ́tò tó ń yọ yín lẹ́nu yẹn.
Kí ni tiẹ̀? Èwo ló bá mi ṣe nú ẹ̀? Ṣé mo ti pè é rí pé wá tí kò rọ mi sí kó bá ń sọ̀ǹgù ẹ̀ rí ni? Àbí kí ló kàn ẹ́? Gbé mọ́tò mi wá fún mi ni.
Èmi ti dispose ẹ.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mo ti ta.
Ó ta mọ́tò tèmi. Ó jẹ́ ta mọ́tò mi. Tádé. Tó o bá ta mọ́tò mi, ó tiẹ̀ jẹ́ ta. Kí mọ́tò mi kó bá mi bí, tó o bá gbé mọ́tò mi débi báyìí, wàá rí pípọ́n ojú mi. Wàá gbà wípé eyín tájá fi ń bọ́ mẹ̀ ṣeré, òun ló fi ń bù jẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
A ò tiẹ̀ ní ìbẹ̀rù. A ò tiẹ̀ ní bẹ̀rù. Èyí ò bá ṣe bàbá mi rí ọ o. Ìwọ lè má rò pé kò sí ẹni rí ọ. Bá mi wọ̀.
Mọ́ ò jẹ́ pé ẹ̀mẹ́ta mo ti mọ́tò yẹn láàárín ọjọ́ kan.
Adákẹ́dájọ́.
Mọ́tò ẹni tí mo tà fún gan ṣe tí ẹ lè dẹ iná mọ̀ wá pa.
Ẹ ti ṣàṣàrà Ẹ má ṣe lójú àlejò. Onílé lọ́mọlé
A ti géètì yín o, mo ti lọ.
Àlejò yóò ṣe jẹ́jẹ́ ní síbẹ̀ a ò fura o.
Màmá rà. Ẹ̀yin ò gbọ́wọ́ Yorùbá tó sọ pé a kì í gbélé mọ̀ bóyá òjò dóko àbí òdoko. Ìyẹn lè mọ̀, ìyẹn lè mọ̀. Ẹ tó lọ sóko ló máa mọ̀ pé òjò dóko. Ẹ̀mí ló lè mi wá sọ́dọ̀ yín bẹ́ẹ̀ dípò tí màá mọ̀ pé maybe you have a problem.
Ọjọ́ gbẹ náà lọ. Ó sì bani kò tí ì bàjẹ́. You see? À ń ṣàǹfààní fárata ká má ti wà sọ pé tó jẹ́ ara lé. Ẹ súnmọ́ mi, mi mọ̀ bóyá you have a problem or not.
Ẹ má bínú sí. Ẹ kì í ṣe wípé bóyá kò wù mí náà láti súnmọ́ yín. Àmọ́ ṣe mọ̀ tí àdánwò bá ti dojúkọ ẹ̀dá, ó máa sọ ẹ̀dá di aláìmọ̀ọ́ṣe ni. Ẹ má bínú sá.
That's all right, that's all right. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. All right. Kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe fún yín gangan báyìí? Tẹ́ fẹ́?
Ẹ ṣé sá. Ẹ sà, tó bá tiẹ̀ jẹ́ pé mo lè rí bí ṣọ́ọ̀bù kékeré kan kí n máa tajà, kémi náà tiẹ̀ lè tọ́jú àwọn ọmọ mi bí abiyamọ ṣe ń tọ́jú ọmọ.
N tẹ́ fẹ́ ni àbí?
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ̀yin lẹ máa ṣe tó pọ̀ mbẹ́. Ẹ jáde lọ. Ẹ lè pe àwọn agent tó máa ń bá yàn wálé wá ṣọ́ọ̀bù. Pé kán bá yẹn wá ṣọ́ọ̀bù síbi tí ẹ mọ̀ ẹ́ pé ó ń tajà dáadáa. Tẹ́ bá ti wá rí síbi tó dáa, ẹ̀yin ẹ pè mí pé iye báyìí ló jẹ́.
Oh, Daddy, ẹ ṣé sá.
That is all right.
Ẹ pẹ́ fún wa sá.
Ọlọ́run ló ní ọpẹ́.
Ẹ̀mí Fọlá pé tán lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ sá.
Thanks so much. So that's all right. That's all right. That's all right. So ìgbà tẹ́ bá ti wá rí ṣọ́ọ̀bù yẹn, ẹ̀hẹ́n, nǹkan tẹ́ bá fẹ́ tà bẹ́ẹ̀ ń gbà náà lọ́hùn. A ṣe ní big form, kì í ṣe kákan máa ta kinní kan náà. Ẹni tó fẹ́ tọ́ tí àbí tó fẹ́ ta nǹkan jẹ́ tí wàá lọ bọ́ sínú kọ̀rọ̀. Báwo ló fẹ́ rí customer? Gbangba làṣà ń tà. Ṣe máa rí.
Ṣé mo dúpẹ́ sá.
Mo jàre. Ah! The anyway, mo tó ṣe bá ń sin ni náà, you just have to manage this. Mi ní much ilé náà, ẹ ṣe bá ń fi léyìí. Ẹgbẹ́ ká.
Ẹ ṣé mo dúpẹ́ sá. Ẹ ṣé sá.
Ẹ máa fìtì bí ẹ̀jẹ̀ fara.
Yes sir. Yes sir. Ẹ ṣé gan sá.
Àwọn agent burú, wọn lè ní iye kan ní kẹ́ lọ mú wá táwọn máa fi bá yẹn wá. Ẹ̀yin kí wọn tó bá jẹ́ ẹ pè mí.
Okay sir.
Ó ti yé yín.
Okay.
It's all right.
Ẹ ṣé sá.
All right.
Tí n bá délé màá pè yín.
All right, all right.
Ẹ ṣé sá.
Ọkọ mi.
Ó yà yín lẹ́nu àbí?
Ó yà mí lẹ́nu torí ó tiẹ̀ pé kó ń bọ̀ rárá.
Yeah. Mo fún yín surprise ni.
Ó dà bẹ́ẹ̀. Gbogbo ilé ńkọ́?
Mo ti kọ́kọ́ lọ síbì kan, mo á rò pé ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́ ni wíwà mi yẹn máa jẹ́, ṣùgbọ́n a pẹ́ níbi tá a lọ yẹn. Bọ́n tó pọ̀ ti wà lórí ẹ̀mí mi pé mo ṣá láti rí ilé ní ṣáá ni. Ìyẹn mo sọ pé ọ̀dà ìbá kó ṣe 12 o'clock máa wọlé.
Ẹ ṣé ọkọ mi.
Ṣé wà?
Ẹ ṣé. Adúpẹ́ fọlọ́run, gbogbo ilé ńkọ́?
Adúpẹ́ fọlọ́dún Àlàáfíà ní gbogbo wa wà.
Ìyàwó ńkọ́, ọmọ ńkọ́ bẹ́ẹ̀? Ṣé ṣẹ̀ṣẹ̀ ń lọ?
Àṣà rẹ̀ A máa fi yẹn dúpẹ́ fọlọ́run.
Adúpẹ́ fọlọ́run. Ọlọ́run ṣe.
Tádé àtàwọn ọmọ ẹ̀kọ́ àtìyàwó.
Ah, Tádé. Tádé ló pè tó fi dà lálẹ́. Ọ̀ Tádé.
Kí ló ṣe?
Kò kúkú yìí bó ṣe ń ṣe náà ló yìí ń ṣe.
Kò change rárá.
O. Ó lè lo oṣù kan ta oṣù 2 tí ò ní yọjú síyàwó àtọmọ.
My God.
Bẹ́ẹ̀ ni. Ó tiẹ̀ máa ń ṣe bẹbẹ kan tó bá mu ọtí ẹ̀tàn tó yó, á máa gbàdúgbò mi yìí kọjá, àwọn èèyàn á máa rí. Á wá yó, á máa fì nínú. Ọ̀ Tádé. Ó fi dà lọlẹ̀. Kò kú yí padà títí ó ti wá di kán gidi tó ń jábẹ̀.
Ìyẹn Tádé náà.
Bẹ́ẹ̀ ni. Àmẹ́mi ti sọ fún ìyàwó ẹ o, àwọn ọmọ ẹ ló jókòó tí o, jókòó táwọn ọmọ ẹ. Ìyá tún gbá àwọn ọmọ lẹ́yìn, á máa wá kiri, mo ní má wá kiri mọ́. Rọra jókòó táwọn ọmọ ẹ, eré tiẹ̀ nìyẹn, ẹ fi Tádé sílẹ̀.
Bẹ́ẹ̀ni, ojú ẹ lọ.
Kò dùn mẹ́mi tí mo bínú o, èmi gangan gbà fọlọ́hun ni. Torí mi lè jẹ́ kí Tádé wá fún mi lẹ́jẹ̀ ríru. Nígbà tí mo ti sọ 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 tí ò gbọ́, mo mọ̀ pé jọ̀kànjọ̀kàn Ọlọ́run á pa mi yí padà. Mi ò dákẹ́ àdúrà. Ní kíyàwó ẹ̀ ṣáà máa wò ó ràn kó jókòó táwọn ọmọ ẹ̀.
It's all right, no problem, no problem. Mo ṣì ní nọ́mbà ẹ lọ́wọ́.
Bá di ní ọ̀sán ọ̀la, èmi máa pè é. Tí Ọlọ́run bá jẹ́ kó gbé kọ́, tí ò bá dẹ̀ gbé, màá message ẹ̀ pé èmi ni mò ń pè ẹ́ o. Mo nígbà pé ó gbọ́dọ̀ response mi padà.
Ah, kódà bóyá Ọlọ́run àjẹ́ ó gbọ́ sí ẹ lẹ́nu.
Mi mọ̀ nǹkan tó ń ṣe yẹn fún ní ọmọ ọdún mélòó wà lọ mọtí káàkiri láì ṣe pé bóyá bíi pé kínní.
Máa rìn káàkiri, a máa gbóbìnrin, ọtí àtobìnrin, iṣẹ́ tó ń filé ayé tí ẹ ṣe ni. Wo kí ni kí n fi jẹ́ lálejò ọmọ ìyá mi. Àkànbí, nígbà tí Tádé kọ̀ tí ò yí padà, tí dààmú ìyàwó ẹ̀ dẹ̀ wá pọ̀, ó ní mo ṣe wá wò wípé kó bá mi mú àrà àkọ́bí Tádé, kó bá mi mú sọ́dọ̀.
Hello, sister mi. Ṣé nǹkan tẹ́ ẹ pè mí fún náà ní tẹ́ ẹ sọ pé ó wà very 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 important?
Ó wà very important.
But very very tẹ́lu ẹ pọ̀.
Ah, very very gidi ni. Èmi ni mo mọ ibi tí iná ti ń jó mi. Tádé ò fi mí lọ́kàn balẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kó fi rádaràda tiẹ̀ kó fi kó bá àwọn ọmọ yìí. Ó ní mo ṣe fẹ́ kó bá mi mú sọ́dọ̀.
Ọ̀gá o. Àmọ́ kí ló dé tí Tádé wá dàbá yìí náà?
Ó yà wọ náà lẹ́nu. Èmi náà ṣe ń yanu ẹ̀ nìyẹn o. Èmi ò mọ̀gbà tó dì báyìí o. Tádé tí ò mutí, ìdérí ọtí bẹ́ẹ̀ bá kínkínní sí báyìí Tádé ò lè fi sẹ́nu, tó wá di ọ̀mùtí káàkiri ìgboro tó ń ṣe ẹlẹ́yà. Ẹ́
Ǹjẹ́ ẹ mọ̀ ẹ́ pé ṣe fún mo sọ pé màá pè lọ́jọ́ yẹn? Látọjọ́ tí mo ti pè Tádé, kò dream ẹ̀ fit báyìí kó kàn tẹ́ sọ pé sorry for late response, ẹ̀ máa rí ìjọba kò ní tí ẹ̀ rí bóyá tí wọ́n máa pè mí náà lásán.
Kò ní pè ẹ́, ó ti mọ ohun tó fẹ́ bá òun sọ. Ó mọ̀ pé rádaràda tóun ṣe yìí ló fẹ́ bá òun sọ. Ó ti mọ. Èyí tó dùn mí jù òun ni ilé mi tó wà ní Fádèyí tí mo mú Tádé lọ pé kó máa gbowó oṣù ń bẹ̀. Èmi mo mú lọ́wọ́ lọ́bẹ̀ o, fúnra ara mi mo fà á láwọn tẹ́nàntì lọ́wọ́ pé òun ni kẹ́ máa sanwó fún. Ah, wọ́n ní títí Tádé bá débẹ̀ báyìí tí wọ́n sanwó lásìkò, wọn náà ti wàhálà bolẹ̀ ni. Àwọn ọmọ ọ̀tá wa kún bẹ̀, ariwo á máa ṣe gèè nílé ọ̀dọ̀ mi. Wọ́n lẹ́ni tí ò jẹ́wọ́ gan á tó sọ fún mi pé kó sanwó lẹ̀ ní ilé ìyá òun ni. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kò bọ́ta, wọ́n ló máa gapá.
Anyway, no sister, there's nothing bad in it kéèyàn mú ọmọ èèyàn pé ẹyẹ máa sanwó ilé fún abẹ́ kankan. Nítorí pé ẹ mọ̀ pé irú ìwà tó máa padà fi end ilé ayé ara ẹ̀ ni. Ọlọ́run á bá wa yí lọ́kàn padà.
Àmín o.
Ṣebí ọ̀rọ̀ ọmọdé yẹn jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ilé nílé yín, ilé nílé ọmọ. Ìgbàkúgbà tó bá ti yá, ẹ máa mọ̀ ń bọ̀.
Àkànbí á dáa fún ẹ.
Àmín mà.
Ò ní sọnù mọ́ mi lójú. Mi ní wá ẹtì. Gbogbo àdáwọ́lé ẹ̀ báyìí á máa yọrí sí rere ni. O ṣé ọkọ mi, Ọlọ́run á pọ́n ẹ lé, ò ní tẹ́ǹdì ilé ìyá nídìílé bàbá. O ṣé.
Kò sí wàhálà ṣe wọ́n.
Àmọ́ ìyàwó ẹ̀ ń kọ́ tó bá mú ọmọdé lé, ṣé kò ní bínú?
Ìyàwó mi.
Ẹ.
Ó máa bínú pé mo mú ọmọ mi wálé. Ẹ̀rọ ṣé òun ni aláṣẹ ilé nàbí mi? Àbẹ́ àwọn àbúrò tiẹ̀ ò gbé lọ́dọ̀ tèmi. Ó sì máa jẹ́ ẹ̀kan tí mo fẹ́ mú wọlé ló máa di wàhálà. Ẹ fi yẹn sílẹ̀ jáde síta, ẹ máa wọ ìgbà tó wá ti yọ ọmọ kó máa bọ̀.
Ó dà, ṣé bàbá mi, O ṣé o, ṣé o, ẹbí ò ní túká o.
Ṣé gbọ́? Sí wàhálà. Ọlọ́run àgbàdo wa.
Ara ọkọ mi, ò ṣe. Inú mi dùn wípé ìwọ náà ti agree wá ti wá lọ gbọ́dọ̀ ń kú báyìí sìn. Ó ṣe wípé o ti ń dàgbàlagbà.
Mummy, mo believe pé tí bá lọ gbé London uncle, ó máa wà easier fún school mi. Ẹ̀yin náà dẹ̀ máa ráyè láti concentrate lórí ìwé.
Orí mi dẹ̀ wú. Ó ṣé, mo dúpẹ́. Lílọ ló wá ń lọ yìí o. Number one, o ní láti máa rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Ẹlẹ́ǹkejì, rántí ilé tó ti jáde. Wo ẹlẹ́ǹkẹta, máa rántí wípé àníyàn kankan àfi Ọlọ́run ọba nìkan. Má dojú tì mí.
Rárá, mummy, má worry, àmì ní Problem kankan. Inú mọ̀rọ̀ ọmọ tẹ́ni.
Ẹ mo mọ̀. Ẹ one other thing. Ṣó ti rí? Kò sí bí àwọn èèyàn ṣe lè bára wa máa gbé ìjọ wa tó ká má máa rí ṣùgbọ́n láàrin ara wa. Tó bá ti wá dàbí pé nǹkan kan fẹ́ bí ẹ nínú, ò ní fi ṣèbínú. Wàá rọra pé daddy yín lọ́hùn, wàá sọ fún wọn, or better still kó pé grandma. Àti pé kó tiẹ̀ lè sí nǹkan kan, kí ló fẹ́ fàjà? Ìyàwó uncle gan-an wọ́n ṣèyàn burúkú, onísùúrù èèyàn ni wọ́n. So tẹ̀lé ever ní problem náà, kò lè sí problem. Ah, ò ṣe ọmọ mi, ó ṣe ọmọ agbọ́ràn sí wọn náà lẹ́nu. Ṣèyí, Rebecca, ara ọlálẹ̀ ń wòye o, ọmọ daddy ni. Òun náà máa bá wa gbé nínú ilé yìí, especially roommate yín ló máa jẹ́. Mi ìwà fẹ́ ẹjọ́ àbí ìjà láàrin yín rárá rárá. Ṣó gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi mo yín sọ yìí?
Àtẹ̀lé jama.
Ẹ mo tiẹ̀ mọ̀ pé ọmọ dáadáa ni yín ná, ẹ kì í jà, àmọ́ mo tún ní láti sọ fún yín ni. Torí pé kí ni ọmọ Ọlọ́run ò kì í jà. So bó ṣe wà yẹn sì, ẹ lọ bá gbé ẹrù ẹ wọnú yàrá yín, ẹ wá fa ojú ẹ mọ gbogbo everywhere, ẹ jẹ́ kó mọ everything tó ń ṣẹlẹ̀ nínú compound. Ó ti yé yín, ibi tó yẹ kó ti bó bá máa fẹ́ omi ni, ibi tó máa ti wẹ̀, bathroom, ẹ fẹ́ everything hàn kó lè wà tó.
Ẹ ṣé mọ̀.
Ẹ ṣé mọ̀.
Welcome. Ẹ ṣé mọ̀. Welcome. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Wo ara ọlá ti move sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ o.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ o.
Uncle Akínlábí.
Ọkọ̀ra mọ́ wọn nulẹ̀ ni.
Kanra mọ́ bíi ti báwo? Grandma àti uncle ni wọ́n jọ sọ. Mi ì síbẹ̀ ń gbàtọ̀ discuss ẹ̀. Tèmi ní pé grandma sọ fún mi pé kí n jọ o, kí n bá wọn pack aṣọ ọmọ o, ó fẹ́ kọjá sọ́dọ̀ uncle o. Mi ì ṣáà ní sọ no fún grandma. So ó ti kọjá síbẹ̀. Tádé.
Ó ti lọ sí.
Mi lè má sọ̀rọ̀ dànù o.
Okay, no problem. Ibi tó lọ náà ilé ni. Ọ̀dọ̀ bàbá ẹ̀ ló wà. Mi ò sí problem náà. Okay.
Kò sí problem. Nígbà tó jẹ́ pé a máa máa pè ẹ́ báyìí, o ò ní gbé. Ìyá tó bí ẹ lọ́mọ máa pè é títí tí báyìí wàá dẹ̀ rí. Tó bá tiẹ̀ rí missed call, ẹ̀ tún ẹ pè padà. Ìgbà míì àwọn ọmọ ẹ ló máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó máa fi fóònù mi fi máa pè ẹ́, o ò ní gbé yìí náà ni. Hello. Ìwọ ọmọkùnrin yìí, life kan ló ń live yìí o. Tó bá rẹ̀yàn sọ fún ẹ, ọ̀tọ̀ ní pé kò rìn lọ ká má rí ẹ lé, ọ̀tọ̀ ní ká pè é kó má gbágo. Owó tó yẹ ká tún fi máa jẹun, ká máa manage èmi àtàwọn ọmọ. Wọ́n ní ìwọ ló tún lọ ń gbà, ìwọ ló ń gbowó ilé tó ń dáná.
Ìgbówó mi ni. Ṣé owó tiẹ̀ ni?
Jọ, báwo ló ṣe ń ṣe owó ọ̀hún gan-an mo fẹ́ mọ̀?
Níná ni mo ná.
Níná ni. Níná tí ò kan àwọn ọmọ tó bí nínú ẹ, tí ò kan ìyàwó tó fẹ́ sílé. Ọ̀rẹ́ yàn bẹ́ẹ̀ sọ tọrọ. Ayé kọ́ ló ń ṣe yìí o. Tádé, ayé kọ́.
Ó ọ̀rẹ́ tó máa fi ń sọ mi nìyẹn o. Máa fi ń sọ mi nìyẹn. Kí ló wà létí mo lè jẹ lé?
Owó tó yẹ ká fi sóúnjẹ kíwọ náà lè jẹ yẹn, òun ló ti ná síta yẹn, òun lówó ilé tó ń gbà yẹn.
Ok. So kò sóúnjẹ ńlé fún mi. Ṣé tí ò bá sí ńlé ẹjọ́ mo tún wálé ń sìn wàhálà. Eh? No problem. No problem. Fìyà jẹ mí, fìyà jẹ mí, kò sí bàbá mi tó lè fìyà jẹ mí. Orí mo ló lọ́rọ̀. Fìyà jẹ mí, fìyà jẹ mí. Fìyà.
Tó báyìí ni.
Ah, bí mo ṣe rí nìyẹn o. Ẹ̀rù bà mí débi pé kódà mi ò lè sùn mọ́ ojú. Mi ì sùn, mi fojú kan ohun báyìí.
Ah, ó ga o. Irú ẹ̀ ò dé wá ṣẹlẹ̀ rí nínú compound yìí o.
Àwọn tí mo sọ fún náà sọ bẹ́ẹ̀, wọ́n ní kò ṣẹlẹ̀ rí. Ìyá mi lẹ́nu.
Ẹni téèyàn máa ṣẹ̀ tí ò ní dáríjì yàn, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣẹ̀ o.
Ah, mi ò ṣẹyàn.
Mi ì sọ pé ó ṣẹyàn, mi ì sọ pé ó ṣẹyàn o.
Àmọ́ sórí tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ síyàn, èèyàn máa ń kún fún àdúrà àti àwẹ̀ ni. Àwa náà máa dẹ̀ máa bẹ́ẹ̀ gbàdúrà, a máa gbàládùra, ò ní irú nǹkan báyìí mọ́.
Àmín, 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 ẹ ṣé mà.
Pẹ̀lẹ́, ṣẹlẹ̀.
Yes ma, ó dà.
Máa gbà mí kẹ̀.
Olóòfẹ́ rí mi, kí ló ṣẹlẹ̀?
Àwọn spirit burúkú kan tí mi ò jẹ́ ń sùn rárá. Mi ò rí oorun sùn ní apartment mi, everywhere bẹ̀rẹ̀ sí ní tumble upside down. Kí ló dé?
Ah, spirit burúkú. Ṣé nǹkan kan wà tó ń jẹ́ bẹ́ẹ̀ ṣá?
Wọ́n wà. Wọ́n wà. Wọ́n dààmú mi débi pé òtútù mú mi, mi ò rọrùn sùn.
Ṣé báwo wà ní? Ṣé o ti sọ fún mọ́mí àti dàdí?
Ọ̀dọ̀ mọ́mí náà mo ti ń bọ̀. Mo ti sọ fún mọ́mí, wọ́n náà máa fi tó dádì létí tí dádì bá dé. Wọ́n náà máa fàdúrà jagun.
Bó ṣe ṣe yẹn dà, ìwọ náà kúkú mọ̀ pé mọ́mí tẹ́lẹ̀ prayer warrior ni wọ́n. Wọ́n á bẹ́ẹ̀ fi àdúrà jagun ni. Wọ́n á sọ̀rọ̀ sínú àwọn ẹ̀mí òkùnkùn yẹn báyìí, wọ́n máa jáde ni.
Àfikọ́ ya jáde o.
Àmọ́ ká lèmi nìwọ ni o, mi ní jẹ́ kán ṣàdúrà ńlẹ̀ tiwọn. Màá ní mọ́mì, ẹ wá bá mi ṣe nínú apartment mi gangan, kẹ́ bá mi fọ̀rọ̀ àṣẹ, kẹ́ bá mi fi lẹ́mìí òkùnkùn jáde.
Ah, bí àkọ́ tí máa ṣe nìyẹn. Ah, mo gbọ́dọ̀ padà lórí wọn.
Ó Ó bẹ́tà ẹ̀mí òkùnkùn.
dàbí pé nǹkan tí máa ṣe.
Ṣé nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ wà ní?
Ó wà o.
A ti máa gbọ́ wípé àwọn kọ̀ọ̀kan nínú wa wọ́n ń rí àwọn ẹ̀mí burúkú kan tó ń dààmú wọn lójú oorun. Ní èyí tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí nínú ilé yìí, àbí? Ní báyìí àwa gbóhùn sókè sí Ọlọ́run àwọn ọmọ ogun. Nítorí wípé ó sọ pé kì í ṣe pé Kìrìsìtẹ́nì ò ní rí, kì ò ní fi ojú rí ìdánwò, ṣùgbọ́n pẹ̀lú àdúrà àti àwẹ̀ àwa máa borí wọn. Àwa lọ báyìí nínú àdúrà, àdúró bí ọmọ ogun níwájú Kristi. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí àwa ń ṣe, àwa gbàdúrà sí Ọlọ́run ọba wípé gbogbo àwọn ẹ̀mí kẹ́mí, àwọn ẹ̀mí burúkú tí wọ́n ń dà wá láàmú nínú ilé yìí, kí Olúwa ṣe kí ni? Kí ó fi orí wọn sọ àpáta, kí Olúwa tẹ orí wọn bá, kí Olúwa bì wọ́n wó. Àdúrà. Olúwa, Olúwa gbọ́ gbogbo ẹ̀mí burúkú tó ń yọ wá lẹ́nu nínú ilé yìí. Olúwa, Olúwa tẹ̀lé rẹ̀ wá ní orúkọ Jésù. Olúwa, ìlú ẹ̀mí pọ̀. Olúwa tẹ̀lé rẹ̀ wá, Olúwa tẹ̀lé rẹ̀ wá, Olúwa, Olúwa mi, Olúwa orí rẹ̀ sọ àpáta, Olúwa dá orí wọn sọ àpáta, Olúwa orí wọn sọ àpáta, Olúwa orí wọn sọ àpáta, Olúwa bí àpáta. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa orí wọn sọ àpáta, Olúwa, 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 Olúwa. Jésù Olúwa wa. Mi ò tí ì gbọ́ ohùn yín dáadáa. Ẹ kígbe ní ohùn rárá láti inú yín wá. Kí ẹ kígbe Jésù. Kí àwọn ogun yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n rìrìrì níbi tí wọ́n sá pamọ́ sí, ní ibi tí wọ́n sá pamọ́ sí, kí àdúrà àti iná Olúwa kó forí rẹ̀ sọ pátá àdúrà.
Gbogbo agbára tó wà ní Kristi tí a kò rí, gbogbo ẹ̀mí kẹ́mi, ó yá iná kó dàpọ̀ mọ́ra kó jó yín run, iná kó dàpọ̀ mọ́ra kó jó yín run. Ó yẹ máa gba ìdájọ́ iná, ó yẹ máa gba ìdájọ́ iná, ó yẹ máa gba ìdájọ́ iná.
Ọ̀gá ògo ní máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi wí fún Olúwa pé òun ni ààbò àti odi mi, Ọlọ́run mi ẹni tẹ́mi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun yóò gbà mí kẹ́kọ̀ọ́ wọn pẹ́ẹ́pẹ́ àti inú àjàkálẹ̀ àrùn búburú yóò fi ìyẹ́ rẹ̀ bò mí. Abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni èmi gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ yóò ṣe àṣà àsàpàtà mi. Èmi kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fọ̀fà tí ń fò ní ọ̀sán tàbí àjàkálẹ̀ àrùn tí ń rìn ní òkùnkùn tàbí fún ìparun tí ń run ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ mi, àtẹgbàrún ní apá ọ̀tún mi, ṣùgbọ́n kì yóò sún mọ́ ọ̀dọ̀ mi. Kìkì ojú mi lèmi máa fi rí, tèmi ó sì máa fi wèrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ Jèhófà ní ṣe ààbò mi, ìwọ ọ̀gá ògo ṣe ibùgbé mi. Búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò sún mọ́ ilé mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run Olódùmarè, Bàbá Olúwa, Olúwa Ọlọ́run, gbogbo ẹ̀mí burúkú, ẹ̀mí abàmì, ẹ̀mí tí kò bá ìlànà Kristi mu tó wà nínú ọgbà yìí, tó wà nínú agbègbè yìí, tó fẹ́ máa wọnú ilé, ní orúkọ Jésù, Olúwa bá tẹ̀rí wọn bá, ẹ̀mọ́ bá tẹ̀rí wọn bá, gbogbo ẹ̀mí tí ń dani láàmú, Olúwa bá tẹ̀rí wọn bá, ẹ̀mọ́ bá tẹ̀rí wọn bá, Olúwa bá gbé wọn gbẹ̀, ẹ̀mọ́ gbé wọn gbẹ̀, Olúwa gbé wọn gbẹ̀, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mọ́ ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, ààbò tó pé, Olúwa túbọ̀ fi bò wá tẹbí tará, má jẹ́ ká gbúrò aburú lórí ẹbí, má jẹ́ kẹ́bí gbúrò aburú lórí wa lórúkọ Jésù. Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọ̀gá ọ̀, Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Daddy.
Hello, how are you?
Èmi ni.
Ọmọdé ló ń ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi sí i pé wọn lálàá kan, this and that, kò yé mi, máa ní kó jẹ́ kó dé kó wá tó sọ lójú ẹ̀.
Okay.
Ní òru mọ́jú ni mo lálàá kan tó dẹ́rù bà mí. Ó wá fẹ́ jọ nǹkan tí tenant yẹn sọ pé ó ṣẹlẹ̀ sáwọn tí a fi ṣe prayer níjẹta mọ́. Bẹ́ẹ̀ ni mà.
Ìgbà tí wọ́n wá, ẹ̀yin daddy, ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ìgbà tí wọ́n wá lálàá yẹn, kí ló ṣe?
Bí mo ṣe jí, torí bí mo ṣe jí ẹ̀rù bà mí, òtútù mú mi. So bí mo ṣe jí, mo bẹ̀rẹ̀ sí ní ṣe prayer ni.
Ẹ bọ̀ tí wọ́n ní wọ́n kọ́ ló wà nínú yàrá náà. Àwọn tó kù ńkọ́, kí náà ṣe?
Bí mo ṣe pariwo tó, wọn ò jí. Mi ò rò pé àwọn rí nǹkan tí mo rí mà. Bẹ́ẹ̀ ni mà.
Ìjọba má bínú. Ṣé irú kí ló ń ṣẹlẹ̀ báyìí? Nǹkan kan ṣẹlẹ̀ nígbà òde jẹ́ kí n gbọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tenant yẹn ó lóun rí nǹkan abàmì kan tó dẹ́rù bà wọ́n. So bó dẹ̀ ṣe sọ tán báyìí àti pray lé lórí.
Yes.
Ṣó yé yín? A ṣe prayer immediately láti ṣe prayer lé lórí.
Bọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ ńjọ́ mi, ẹ máa jẹ́ kí n gbọ́ ni máa fi tó mi létí.
Ẹ wo, ẹ má bínú pé mi sọ fún yín. Mo mọ̀ pé tí bá sọ fún yín, èmi náà lè máa blame. Ẹ ṣé mo gbogbo àwọn èrò tí mo kàn ń gbà, ẹ máa sọ pé mi elérò, mo gba wá, mo gbé ilé, mo gba tọ̀hún sílé. A lè sọ bóyá kan nu wọn ló ń ṣe mọ̀ ló ti lọ tọ́jà níbì kan tí gbogbo wàhálà yẹn ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mi mọ̀ wípé àdúrà náà la máa fi ṣẹ́gun ẹ̀. Àti wípé bá ṣe wà ẹ̀gbọ́n àti bẹ̀rẹ̀ àwẹ̀ o, àti bẹ̀rẹ̀ àwẹ̀ 7 days kan báyìí.
Ẹ̀yin pẹ̀lú àwọn ni èmi ò sínú àwẹ̀ yín ṣá.
Ṣẹ́yìn tí bá wa dá sí kan rí ni.
Àánú mo kàn tún sọ náà nìkan má ní bóyá kinní kan ló tún ṣẹlẹ̀ dẹ̀ ń papọ̀.
Ẹ má worry, àwa ń gbà tiwa lọ. Ó yá, ọmọ nìṣó. Ara ìṣẹ́gun náà ni, má bọ̀ ń sí ẹ̀.
Ẹja máa fòye ló
Ẹ ṣé daddy, oúnjẹ yín máa ready.
Ó máa tún ni.
Ó ti ready, a máa set table.
Ẹ ó máa lò
Ká máa fọwọ́ ló gbà.
Ó ti ready.
Ayé wọn àtọ̀.
Mo ní mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ dá mi lóhùn.
Má bínú torí Ọlọ́run, torí ọkàn mi ló fò àti pé nǹkan tí mò ń fọ ọpọlọ mi rò lẹ́nu ọjọ́ mẹ́ta ó pọ̀ díẹ̀. Má bínú, mò ń gbẹ. Kí ló fẹ́ bá mi sọ?
Ẹ ṣé. Ó dàbí ẹni pé àfúrá sọ̀rọ̀ ara wa o.
Fura sọ̀rọ̀ ara wa?
Bẹ́ẹ̀ni.
Bíi ti báwo?
Lọ́kàn tèmi, ó dàbí ẹni pé àfúrá sọ̀rọ̀ ara wa o. Gbogbo nǹkan ò lọ déédéé. À ń gbélé ọ̀fẹ́, à ń jẹ oúnjẹ ọ̀fẹ́, ọ̀pọ̀ ìgbà míì gan owó àtúbàdé.
Ọlọ́run ló kọ tiwa bẹ́ẹ̀.
Bóyá yẹn ni ò jẹ́ a ronú sọ̀rọ̀ ara wa pé ilé ayé wo ò nítumọ̀.
Ilé ayé wa ò nítumọ̀ pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí. Kí ló ṣe ilé ayé wa?
Èyí ilé àkọ́, ilẹ̀ àrà,
Ọmọ àbí. Ọ̀pọ̀lọpọ̀ gbàgán tá a bá kówó jọ pé ká fi ṣe nǹkan re, bùkátà rádaràda kan á kàn yọjú, á kàn dá síbẹ̀ ni.
Ẹ o o o o o o dẹ̀ o dẹ̀ wá o dẹ̀ rí yẹn sọ o rí yẹn sọ èyí torí pé èmi ò ronú lọ gbogbo level yẹn. Ẹ kí wàá lò rò pé a lè ṣe bẹ́ẹ̀?
Ẹ ṣe àbá tèmi lélẹ̀, bóyá ká túbọ̀ tẹra mọ́ gbìyànjú tàbí ká tẹra mádùúrà dáadáa àbí ká fẹ̀kàn kó kúrò nílé yìí.
Sórí eléyìí tó sọ last yẹn ni mi ò ní fẹ́ gbọ́ sí ẹ lẹ́nu. Ẹ sórí ti onígbìyànjú tó sọ yẹn, ìyẹn sì dáa kí a túbọ̀ tẹra mọ́ àdúrà nítorí pé àdúrà ni ọ̀pá Kristẹni só ti yẹ, ìyẹn dáa. Àmọ́ tó ní kíkó kúrò nílé yẹn, èmi ò ní fẹ́ fi taratara gbà yẹn. Ah, ilé ọ̀fẹ́ ni à ń gbé ń bí, wọ́n ń fún wa lóúnjẹ, kódà nígbà míì wọ́n tún fún wa lówó tí a máa ń fi sápò bíi pocket money. Ó wá ní pé ká kó kúrò nílé. No, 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 mi ní gbà yẹn fún ẹ. Ẹ tó bá jẹ́ pé ká tẹra màdúrà, ẹ jẹ́ ká tẹra màdúrà, ká máa gbàdúrà yẹn. So ti yẹ, ti yẹ.
Ẹ wo, ẹ jẹ́ àtẹ̀síwájú ká kó kúrò nílé yìí. Ah, ká kó kúrò ní tí àwọn Yorùbá náà ló sọ pé tí ìlú kò bá gbèyàn, èèyàn á bá bòmíì lọ, ká lọ bòmíì.
Ah, tìlú kan ò bá gbé èèyàn bíi ti báwo?
Ká lọ bòmíì.
Wọ́n ní o wá jẹ sàárà o lọ́jọ́ wọnú sówó epo náà ní kó mú wá ní àbówó yọ.
Ẹ wo ìfáǹfààní lápò
Wo èmi ò mi ní.
Yé, Jesus. Ah, Jésù kí lélẹ̀. Jesus, Jehovah. Lord of Jesus, Lord of Jesus, Jesus, kí lélẹ̀. Ah, Jésù Kristi ẹ̀mí mímọ́, Jehovah kí lélẹ̀. Lord of Jesus, Lord of Jesus, Lord of Jesus, Lord of Jesus, mo fẹ́ kí lélẹ̀. Kí ààyè. Ah, ah, ah. Jésù, ah, kí lélẹ̀ mo fẹ́ Jésù. Eh, ah, Jésù, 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 Jésù.
Àròlá.
Ma.
Ni wọ́n nà ẹ́ tó tó ètí gbogbo ara ẹ lé báyìí.
Yé mi mọ́mì.
Èwo nínú àwọn rúmẹ̀tì ẹ náà tún nà ẹ́ yìí dà?
Ọ̀nà mi ò.
Ọ̀nà kankan nu yín.
Ọ̀nà wà kò sápàlà bàbá.
Àwọ̀ Àròlá, ọ̀rọ̀ ẹ ti wá tójú sú mi báyìí.
Àmọ́ mi.
Àgbà tẹ́yìn mẹ́ta wà nínú yàrá tó jẹ́ wọ́n nìkan ni wọ́n nà látòkè délẹ̀ báyìí.
Kò yé mi mọ́mì bí mo ṣe bá nìyẹn o. Mo gbogbo ara ló ń ta mí o, gbogbo ẹ̀yìn mi o.
Wá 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 wá, ṣé kò ṣe pé wọ́n mú ẹ ti wẹgbẹ́?
Àmọ́ mi, Ọlọ́run ò ní jẹ́ mi wẹ́nu ẹgbẹ́ òkùnkùn kankan o. Mọ́mì ìsinmi ẹgbẹ́ òkùnkùn kankan bí mo ṣe bá nìyẹn. Jésù ń gbénú mi mọ́mì.
Èmi mímú ń gbénú ẹ. Ee, nébọ̀ ọjọ́ kìíní àná tó lóun lá ẹsẹ̀ màlá tó ń lá yìí, ó kò tiẹ̀ wá lálàá tiẹ̀ yẹn mọ́. Ìwọ yìí nìkan ṣáá ni èmi mọ́dẹ̀ ń gbénú ẹ, bẹ́ẹ̀ náà nú ẹ, bó ṣe ń nú ẹ ló ń lálàá ló ń rí gbogbo ẹ. Ẹ ó lè lémi mímọ́ ń gbénú ẹ.
Kò yé mi. Kò yé mi.
Mọ́mì, ẹ jọ̀ọ́, a ní lè bá sùn sínú yàrá mọ́tò, ẹ̀rù tí ń bà wá mà.
Jésù.
Kó má wàá nù àwa náà.
Ah.
Ẹ̀rù ti ń bà yín.
Ah, ṣé yìí?
Ṣé ìwọ náà fetí ẹ gbọ́?
Ah.
Ṣé ò ń gbọ́ ń sìn?
Rebecca, tájọ ń sùn.
Ẹ̀rù ti ń bà wọ́n.
Mọ́mì, kò yé. Mọ́mì, báwo lè ṣe máa bà yín tájọ ń sùn nílé? Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, mọ́mì kò yé mi gan.
Wo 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 wo, ṣàfihàn ẹ̀yẹ
Ẹ ti ṣàṣàrà máa so.
wọnú ilé lọ. Màá bẹ́ẹ̀ pé dókítà sí yìí sódà wá tiẹ̀ kọ́kọ́ treat ẹ.
Ah.
Wo
Ẹ má
Mo tiẹ̀ ní ìdẹ̀.
wo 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 wo, Àrọ́lá, fara ẹ̀ balẹ̀, fara ẹ̀ balẹ̀,
ṣe lójú àlejò.
Ara ń ta mí.
fara ẹ̀ balẹ̀, màá bẹ́ẹ̀ pé dókítà wọn á tọ́jú ẹ. Àmọ́ mo fẹ́ kó rò dáadáa o.
Onílé ló mọ̀ lé mọ́.
Tó bá léèyàn tó jẹ́ pé o ti ṣẹ̀, jẹ́wọ́ ká lè lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù ó.
Àlejò ló ṣe jẹ́jẹ́ síbẹ̀
Ó ní mo sọ fún ẹ yẹn.
Mọ́mì, mi ò rò pé mo ṣe anybody ilé sí church náà ní rí mi máa.
a ò fura o.
Èmi ti gbọ́ tí ìwọ ṣáà ronú sí, ronú sí ni mo sọ fún ẹ. Ah,
Ilé sí church náà ni.
Omi ayé ló ń dẹ̀kun o.
ṣáà ronú sí.
Yet à ń kán lùlọ.
Kí ló ń sọ? Ó ní ò gbébi tó ń gbé mọ́.
Bẹ́ẹ̀ni mà.
O ò gbé bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni mà.
O ò gbọ́dọ̀ àbúrò mi tó ń gbé mọ́.
Bẹ́ẹ̀ni mà.
Ṣọ́fìyà jẹ ni?
Rárá mà.
Wọ́n fi bí pẹ́.
Rárá mà.
Wọ́n gbé iṣẹ́ tó lágbára fún ẹ ṣe.
Rárá mà.
Ohun tí ò tọ́nà ni kò máa ṣe.
Rárá mà.
Kí ló wá dé tó lóògbé bẹ́ẹ̀ mọ́?
Ibẹ̀ ò kàn wù mí gbé mọ́ ni mà.
Ibi kan wò ẹ́ gbé mọ́ ni.
Bẹ́ẹ̀ni mà.
Kò kàn wò ẹ́ gbé mọ́.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé ìyá ẹ̀ dẹ̀ mọ̀ sí ohun tó ń sọ yìí?
Rárá mà, Mo ṣe kúrò ńbẹ̀ náà ni ọ̀dọ̀ yín ni mo wá mà.
Ara.
Mà.
O mọ bí mo ṣe jẹ́ sí ẹ?
Bẹ́ẹ̀ ni mà.
O mọ̀ pé èmi nìyá tó bí bàbá ẹ̀ gangan?
Bẹ́ẹ̀ ni mà.
Bàbá yín tó ń gbọ́dọ̀ ẹ̀, o mọ̀ pé ọmọ ìyá ọmọ bàbá lèmi àti ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi mú fọmúlẹ̀ kóhun tó mú.
Bẹ́ẹ̀ ni.
O mọ̀?
Bẹ́ẹ̀ ni.
O mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Mo wá fẹ́ kó sòótọ́ fún mi. Ohun tó bá wà ńbẹ̀, má fi pamọ́, má gọ̀ sẹ́yìn ká o. Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ kò sí kankan tó ṣẹlẹ̀ mà. Níbi ọkàn mi gbé mọ́ ni.
Ah, ayé mi o, ta ni mo ṣe báyìí? Irú wàhálà wo lélẹ̀? Ìdààmú wo ló tún wọlé bá mi yìí báyìí? Kí ló ń ṣẹlẹ̀ sí láìfù mi? Kò yé mi. Ẹ́ ó da, ibo ló wá fẹ́ wá gbé báyìí?
Ọ̀dọ̀ mọ́ mi.
O fẹ́ padà sọ́dọ̀ mọ́mí ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀dọ̀ mọ́mí ẹ̀ ló fẹ́ padà sí?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, máa lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀ tó fẹ́ lọ.
Ẹ ti ṣàṣàrà máa gbó. Ẹ má ṣe lójú àlè.
Ẹ wò mí ràn ní ibo ohun tó bá yàrá já sí. Mo mọ́ lọ síbi tó ti máa ṣoríire, ó kú òǹbí oríire ẹ̀, ó tún padà bọ̀. Nǹkan tí ń ṣe mí.
Omi ayé ló ń dẹ̀kun o.
Àjọ̀nú. Ìwọ ilé bàbá sọ ẹ, ẹ̀rẹ̀ mi sọ. Ń gbọ́, àjọ̀nú yọ sí ẹ.
Daddy mi, àǹjọ̀nú yọ sí mi o. Ẹ̀wọ̀n wọn náà mi lẹ́gbàá. Ọ̀sán òru báyìí mi ní sùn. Tẹ́ báyìí gbogbo ara mi tẹ́lẹ̀, àpá hàn lára mi gan, ó ti lọ. Pẹ́lú pé mọ́mì tún bá mi pe dókítà ni. Ibẹ̀ yẹn ti sú mi.
Ó ṣe délé sọ fún mi nìyẹn o.
Mo ti rí ẹ, mo rí lójú ẹ, ṣọmọ. O ti fẹ́ gbàjẹ́ bí ìyá ẹ. Wọn náà fẹ́ máa tì máa fẹ́ máa ti máa fò kiri àbí? Ẹ́ Kí ni?
Ẹ gbà mí. Ṣorí wà jẹ́ lọ́wọ́ mi ni. Aborí kì í fò lóru ni.
Báwo mo ṣe fẹ́ mọ̀? Mo rí lára ọmọ ẹni o. Torí ọjọ́ òde tí bá ń gbélé gbẹ̀yìn. Lọ́jọ́ ń bí ẹ. Ìwọ nìkan ló wà nílẹ̀.
Rárá, mi ní kókó.
Ìgbà tí orí ẹni tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ń sìn. Ó yẹ. O get. Now, o fẹ́ yẹ kọ́ ọmọ tún gbé bẹ́ẹ̀ nìyẹn. Now, irú ìwà wo nìyẹn?
Wo, á bẹ́tà kó la inú ẹ̀ sì kò sọ̀rọ̀. Nǹkan tí ò ń ṣẹrù mi, ẹ má dílé mi lórí. Mi ìfẹ́ wàhálà o. Sọ̀rọ̀ náà, ò dẹ̀ bá bàbá ẹ̀ sọ̀rọ̀.
Ẹ má rojọ́. N fẹ́ jọ́, n fẹ́ jọ́.
Mi ì bọ́ ọmọdé bẹ̀, mi ì mú anything, ó débi ló ṣàlàyé.
N fẹ́ jọ́. Wo, ibi tí wọ́n bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ni ẹ máa gbé o. Ah, yes. Tí mo sọ fún ẹ ní pé lọ páàkì ẹrù ẹ, èmi àti ẹ, à ń lọ sílé yẹn. Àjọ̀dún tó ló yọ sí ẹ yẹn, kó yọ sí èmi náà.
Daddy mi, ewu mi gbé bẹ́yẹn mọ́. Mi gbé bẹ́yẹn mọ́ tẹ́ báyìí gbogbo ara mi apá wọn gbogbo wọn nà mí. Mi ìdí sùn.
Mọ́mì, kí ló ń pè? Mi ìmọ̀ ọkàn pẹ̀ fèsì daddy yẹn.
Lọ páàkì ẹrù ẹ jọ.
Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdà ń kẹ́ o.
Kájọ ni wọ́n pàdé.
Bàbá mi àrẹ̀jọ, bàbá mi àrẹ̀jọ dá.
Uncle.
Ó ga ọ.
Ẹ níbí ni pé mo kàn yọ sí unannounced.
Tàdé tàdé. Ó ga ọ. Wọ́n mo rí láì gba fíìsà ara yìí.
Ọmọ yìí. Of course. Nígbà tí èmi máa kọ́ délé sometimes back, mi ò nílé. Gbọ́dọ̀ lọ, wọ́n ló lọ sí ọ̀dọ̀ big daddy mi. Ilé ló wà. Kò sí problem pẹ̀lú yẹn. Ṣẹlẹ̀ mọ̀ pé ó safe níbi tó wà ń gbà yẹn. But all of a sudden, nǹkan tó bá lé ni. Why? Kí ló wá ṣe lé? Kí lọmọ yìí máa sọ fún mi? Ó ní ẹ o àjọ̀nú ó ń yọ sóhun nulẹ̀, ó lé òun. Máa ṣe sùúrù fún un. Láì pé ó fẹ́ máa da ọgbọ́n ni. Okay? Èmi àti ẹ à ń bọ̀. Àjọ̀nú tó ló yọ sí ẹ lóru yẹn, Èmi náà fẹ́ rí. Ǹlẹ́ jìnnà síbi ẹ̀. I get.
Ọṣẹ Tadé. You see? Kọ́kọ́ bá mi béèrè lọ́wọ́ ara fúnra rẹ̀. Ìgbà tó fẹ́ kó nínú lébi tó fẹ́ gbèrò ẹ̀ tó fẹ́ kó oúnjẹ sọ fún mi.
Rárá sá mo.
Lọ́jọ́ tí o kọ́kọ́ ṣàlàyé fún mi pé o lálàá, òun rí kinní kan, ẹ̀rù ń bẹ nínú ilé, this and that, tí wàá ti màmá dúró ń bí. Kí ló ní kẹ́ lọ ṣe?
A ṣe fasting and prayer sísà.
Wọ́n lọ pray fàájọ nù.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé ọ̀nà tó wá pray again?
Mo tún prayer yẹn ṣe, mo gbàdúrà dáadáa ìgbà tí mo tún.
Tó fi kó nínú ilé mi báyìí, mi ò mọ anything. Yes.
Nígbà tó lọ ẹ pray gbà ẹ̀, kí ló dé tó pray second time?
Mo tún prayer yẹn ṣe, mo gbàdúrà dáadáa ìgbà tí mo tún.
O sọ fún wọn.
Rárá sá.
Èmi ni màá find solutions sí nǹkan tí àṣẹ tí ń bá pa fún bàbá ẹ̀, bàbá ẹ̀ máa tẹ̀lé, ká má ti wá sọ pé wọ̀.
Ẹ má bínú.
No.
So no problem, àti dé náà nìyẹn.
Anyway, ilé ni ilé ẹ̀. Èmi ò mọ nǹkan tó ń lé ẹ̀ ń bí àlá tí gbogbo yín ńlá, èmi ò lálàá. Bó bá jẹ́ bẹ́ẹ̀ náà, tí nǹkan bá ṣẹlẹ̀ sí nǹkan bá ṣe wí, àdúrà lèèyàn máa ń gbà.
Ẹ má bínú.
Tó bá ṣe wọ̀n ẹ́ láti wà ń bí, ẹ̀yin lẹni ilé o.
Náà kò ṣe pé ó máa wọn, ó máa wà ń bí ni. Àìjọba rí àjọ níyẹn lálẹ́ yìí ni. Lálẹ́. Gbé bá gẹ kó wọlé lọ.
Ilé ni ilé ẹ̀. Àná lábọ́. Bọ́ Tádé, ó ṣe dáadáa o.
Ẹni.
Ó ṣe dáadáa o. Mo pe aago ẹ, pe aago ẹ, pe aago ẹ ní àìmọye ìgbà. Mo tún message ẹ. No reply. Kí ló dé? Ṣé wọ́n lè pè mí lẹ́ẹ̀kan kí n rí miss call kí n má pè é padà?
Ẹ má bínú. Ẹ má bínú.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àti pé Tádé jẹ́ biryani kankan. Ọjọ́ òní gbogbo nǹkan change tó dà báyìí. Ó mọtí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Wá dógún ẹni tí ò mọtí tí wọ́n ní oṣù kan at time you no come home. Ọjọ́ mi wà kàn ìlérí kọjá níwájú ilé, wàá máa lọ sóòtẹ́, wàá sùn bí apalọ̀, wàá máa ṣe kíní káàkiri. Ṣé ó yẹ kó rí báyẹn ni? Wọ́n ní wàá tún lọ sí ọ̀dọ̀ àwọn tenants. Wàá ní kán fún ẹ lówó, èyí tí ò bá fún ẹ lówó máa dà sí wàhálà pẹ̀lú ẹ̀. O lè ní kán sanwó sílẹ̀ in advance. Ẹni tó bá ti lè san kán kó jáde kúrò nílé. Why all that?
Uncle, ẹ wo, àwọn tenant ọ̀gbọ́n náà ni.
Ọ̀gbọ́ràn. Okay. O ṣàkíyèsí ara ẹ ṣá.
Ṣé mi?
Oh yes. O mọ bó ṣe ń wo ń ṣe báyìí tẹ́tẹ́lẹ̀, ojú kan bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń fì ló ń fì. O wo bó ṣe ranjú. O ranjú bá mi sọ̀rọ̀. And I'm quite sure pé ọtí yẹn náà ló wà lára ẹ̀. You are trying to control yourself, àbí?
I'm sorry.
Why? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Tell me.
Àwọn uncle, a máa sọ̀rọ̀ tí bá dé padà. Ibi ìbàdí máa sùn.
Really?
Mi ò ní, kò sí problem, sir. Kò sí problem.
It's alright tó bá sọ pé kò sí problem, but àwọn kò change. Àwọn ọmọdé wọ̀nyí ti ń dàgbà.
Kí lè fi ṣe mí lálejò?
Nǹkan àlejò bí irú nǹkan wo nìyẹn?
Ẹ̀mí whisky.
Ṣé o rí báyìí nílé mi ní whisky? O ò lè rí yẹn bí o. At all.
Okay. Màá ṣé mo lè bọ́ síta kí n lọ ṣọ́ra mi ní àlejò? Màá padà wá.
Tí a kò bó ṣe fẹ́ nìyẹn, you can do that.
Okay, sir. Ẹ bá mi sọ fún security yẹn pé ó lè dòrò kí tó dé.
Anytime tó bá dé, máa ṣí gate fún un.
Màá wọlé.
Èmi náà make sure pé mo ò tí ì sùn, mo fi dé.
Bí ni màá sùn.
It's alright.
Àjọ ní òun fẹ́ rí báyìí. Màá ti ẹ̀ka ìrà báyìí.
Easy.
Yeah. Uncle. Marry me.
Tani yẹn o? Ta ló wà mẹ́? Ilẹ̀kùn. Tani? Tádé ni. Ah, ọkùn Tádé, ń wò yìí. Àwọn ìpẹ́ sùn ládùúgbò wa. By this time, ọjọ́ ti lọ sà. Ah, wọ́n ti gbégún.
Oh, Jesus. Oh, Jesus. Jesus! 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 Oh, Jesus. Olúwa, Olúwa, kí lélẹ̀? Kí lélẹ̀, Olúwa? Ah, Olúwa. Oh, Olúwa. Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú mi. Ah, ah, ah.
Ìwà àjọ̀nú tí mo ló máa ń yọ yẹn ó tútù dé o. Daddy mi, èyí mi parọ́, èyí mi parọ́, daddy. Etí
Kí ló wá ṣe?
A máa gbàdúrà ni o, daddy, mo máa gbàdúrà ni, a máa gbàdúrà ni ní orúkọ Jésù. Ẹni tí ń pa mí mọ́ kì í sùn, ẹni tí ń pa mí mọ́ kì í tó gbẹ. Ní orúkọ Jésù Kristi, gbogbo àwọn ẹ̀mí òkùnkùn, ẹ̀mí burúkú tí kò bá ìlànà Ọlọ́run mu, tí a kò bá nínú Kristi tó wà ní ilé, ní orúkọ Jésù, irú ẹ̀mí bẹ́ẹ̀ ní orúkọ Jésù yá bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀. Iná Ọlọ́run kó máa jó ẹ, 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 iná Ọlọ́run kó máa jó ẹ. Daddy, ó ti lọ, ó ti lọ. Ti rí pé mi ò parọ́, rí pé mi ò parọ́ fún yín, daddy mi, pé mi ò parọ́ fún yín.
Mo rí.
Pẹ̀lú pé ó real.
Mo rí.
Okay.
Jẹ́ a máa lọ lé wa yá.
Daddy, ìlú tí mọ ìwú táìmù aago 2 ṣe kọjá ni. Ìlú tí mọ bóyá ká dúró kí lè fi mọ díẹ̀ sí títí 4 ká máa lọ.
Níbí ni màá dúró. Tí wàá bá mi lè bẹ̀rù bí tí màá fi mọ́ nìyẹn.
Ẹ jáde.
Àárọ̀ ọ̀la ilé wa yá.
Ẹ jáde lómi níbẹ̀.
Onílé lọ́mọ léwọ̀, àlejò yóò ṣe jẹ́jẹ́ ní síbẹ̀.
A ò fura
Nonsense lélẹ̀.
Alàgbà, ẹ pẹ̀lẹ́ o.
Kí ni problem yín pẹ̀lú mi?
Pásítọ̀, kí ló ṣẹlẹ̀?
Nìṣó.
Arákùnrin tó ń lọ yìí, báwo ló ṣe jẹ́?
Mi ì mọ arákùnrin yẹn o, ṣùgbọ́n ọmọ wọn tọ́jọ́ jáde yẹn ni mo mọ̀. Ìkọ́nà àwọn ọmọ àwọn tó nílé ń bí mi.
Ah, kábíyèsí Ọlọ́run bá láyé. Arákùnrin tó ń lọ yìí, ọwọ́ ń bẹ lára ẹ̀.
Pásítọ̀, ọwọ́ bá wo, ẹ wo, ẹ fi ọwọ́ lẹ̀ jàre, ẹ wá, ẹ jẹ́ ká lọ yanjú ọ̀rọ̀ tèmi kan tí mo torí ẹ̀ wá pé yín nìyẹn. Ẹ má bọ̀, ẹ má bọ̀, pásítọ̀, ẹ wọlé, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú ọwọ́ wọn jàre.
Jésù Olúwa wa. Àmín. A ó tún àmín lórúkọ Jésù. A tún máa gbàdúrà pé gbogbo agbára òkùnkùn, gbogbo ogun èṣù, gbogbo ogun ìfàsẹ́yìn lórí orí kọ̀ọ̀kan wa, kí iná ọ̀run kó máa jó wọn run. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó dáná sun. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní ẹ̀mí ẹ̀jẹ̀ Jésù, agbára mímọ́ orúkọ Jésù, ó yá máa dáná sun, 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 máa dáná sun. Gbogbo agbára òkùnkùn nínú ilé yìí, ó yá máa wọlé lọ. Ẹ báwo ni? Kí ló lè ṣe? But kí ló happen sí ẹ lóru báyẹn tó kàn án bó ṣe yí lọ lò yí bọ́ wà restless somehow? I don't know what happened.
Mo wà restless.
Of course.
Ẹ dúró, àbúrò yín kan Òkútadé.
Àní sínsìnsìn báyìí ló jáde tó sọ tó fọmọ ẹ̀dá ní sí pé òun jáde lọ, òun lálàá, òun ṣe gbá, òun ṣe wáyà. Nǹkan tó sọ fún mi sí nìyẹn.
Ẹ bá má jẹ́ kán lọ bẹ́ẹ̀ yẹn náà. Ẹ tiẹ̀ ní kán sí ní sùúrù kan jẹun kí bọ́ọ̀lì kí jáde nínú bàtà tó ṣe oúnjẹ fún
Wọ́n strong wo ti ṣe fẹ́ so mọ́lẹ̀ ní ẹni tó ṣe ìjọ tí mo ti délé yìí, ṣé ó bá ọ sùn lérí?
Ok, bọ́dọ̀ wá lọ.
Àló jáde sí ọmọ ẹ̀ olóhùn ń lọ, àbí kí ló fẹ́ kí n ṣe?
Ẹ jẹ́ kí n sáré wò bóyá màá rí òun bọ̀.
Kí ló tún dé?
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Ó tiẹ̀ dá àwọn ẹgbẹ́ ẹ ti wà ń ta tẹ́jọ́ ń gbàdúrà, ẹ máa lọ fellowship yín bẹ̀. Ẹ máa wọlé lọ, ẹ máa wọlé lọ, ẹ máa wọlé lọ, ẹ máa wọlé lọ, ẹ máa wọlé lọ. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ kú àdúrà o. Sister Janet, èdè sọ fún mi wípé ìpàdé àdúrà wà. Ẹ ti pè mí kí wá jọ yín. Ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ sàdúrà gidi gan.
Bẹ́ẹ̀ni mà, ẹ má bínú mà. Àwọn pásítọ̀ mi ni wọ́n wá, wọ́n làwọn fẹ́ wá ṣe prayer fún wa nílé yìí.
Àdúrà máa gbà.
Àmín Jésù. Jésù.
Sister Janet,
Sir, pásítọ̀.
Ta ni madam yìí?
Àwọn láńlẹ́dì wa ni, àwọn ni wọ́n fún wa ní ilé yìí lọ́fẹ̀ẹ́ tí gbogbo wa ń gbé bẹ̀. Àwọn ni aláàánú wa.
Lọ́ndì gbogbo inú ilé yìí.
Pátá.
Hallelujah. Hallelujah. Madam, kí ló tẹ ṣe ilé ayé báyìí?
Báwo ló ṣe ṣe ilé ayé? Ẹ wá, Sister Janet, ta lè invite wá sínú ilé mi tó insult mi báyìí? Will you get out of my face? Get out of my house!
Pásítọ̀, pásítọ̀, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Aláàánú wa ni wọ́n, àwọn ló fún wa nílé tá à ń gbé yìí.
Èyí kì í ṣe aláàánú yín. Ẹ fẹ́ gbọ́, àìsíkì gbogbo yín pátápátá ló ń lò nínú ilé yìí. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, a jẹ́wọ́. Àwọn ọ̀run sọ̀rọ̀ gbọ́ Ọlọ́run. Òfurufú fi ṣe ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn jáde, òrùn dé òrùn fi mọ́. Kò sí èdè kan tàbí èdè kan níbi tá a gbọ́ ìró wọn, ìró wọn ló la gbogbo ayé já. Gbogbo ohun tó ṣe ní ìkọ̀kọ̀ ní orúkọ Jésù kò bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ báyìí.
Níbi tí ọ̀rọ̀ gbé dé, gbogbo ohun tó ṣàlàyé fún mi ló yé mi. Kódà ó yé mi ju ibi tí o gbé sọ ọ́ dé lọ. Bí ẹ bá ti délé ọ̀jọ̀gbọ́n tó sì sọ̀rọ̀ níwọ̀nba, yóò yọ ọ̀jọ̀gbọ́n. Àmọ́ ìwọ pẹ̀lọ́kọ ẹ ti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù. Ẹ gbìyànjú. Ájò là bá gbáyé. Ṣé ẹ lérò yìí pé ọlà ṣàdédé máa là lọ́ọ̀dẹ̀ èèyàn ni? Rárá o. Èèyàn ó gbìyànjú ni. Gbogbo àwọn èèyàn tẹ́yìn ń wò tí wọ́n ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe, wọ́n gbìyànjú ni. Ṣùgbọ́n bó ṣe ṣàlàyé yìí, mo ṣetán láti ràn yín lọ́wọ́. Mo ṣetán.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ wo bàbá, gbogbo nǹkan tó bá wù tẹ́ bá fẹ́ ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ ọkọ mi ò gbọ́dọ̀ mọ̀ o. Kò gbọ́dọ̀ gbọ́ sí o. Tó bá mọ̀ kò ní jẹ́ ká ṣe.
Ọkọ ẹ̀, kí n tèmi àtọkọ ẹ̀? Ṣé màròmàrò tí ṣorógùn ọ̀kà ni ó fi mú mi lọ rojọ́ fọ́kọ ẹ̀? Kò lè mọ̀, kò ní gbọ́. Nígbà tí kì í ṣe pé mo ní ṣìgìdì ńlá kan tí ń gbé fún ẹ pé tó bá délé kó gbé síbi kan, má jẹ́ kọ́kọ́ ẹ rí o. Rárá. Mo ti ro nǹkan tí mo lè ṣe tó máa mú rọrùn wá, tó.
Tó sì máa já sáyọ̀ tí ọjà sọpẹ́. Tá a bá rẹ́ nìkan, bájọkùnrin bájọbìnrin, á wá jẹ́ ìbátan láàrin ìwọ tàbọ́kọ ẹ, ẹlẹ́dàá rẹ̀ là á lò, àrísìkí ẹ̀ ni wọ́n máa gbówó wá tọ́rọ̀ yín ó fi dayọ̀.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ṣé onítọ̀hún ni kú ṣá?
Kò ní kú. Ó kẹ̀ jẹ́ pé kò ní wúlò fara ẹ̀ débi pé yóò wúlò fẹ́nìkan. Ò ń rò ọmọ mi, ẹ bóyá kí n kúkú fún ẹ lásìkò díẹ̀ kọ́ lọ rò bọ́ bá dẹ̀ ṣe rò sí i lónà. Ṣọ́ ọmọ pé ẹni tí ó gboyin inú àpáta kò ní wẹnu akéni? Bẹ́ẹ̀ bá ṣe tẹ́tí ọ jẹun gbẹngbẹng, yóò tilẹ̀kùn gbẹngbẹng.
Mi tiẹ̀ mi rò ó lọ títí náà bẹ́ẹ̀. Ẹ bàbá, mo kàn tí ẹ ń wò ó pé bóyá àbí ká lo, bóyá kí n kúkú lo àbúrò ọkọ mi, Uncle Tádé.
Báwo ló ṣe jẹ́ sí i?
Bàbá kan náà, ìyá kan náà ló bí wọn.
Ẹ tá a bá ti yẹ̀ ẹ́ wò, tẹ́lẹ̀dá rẹ̀ sì ti rọ̀ mọ́ tiyín, tárísìkì rẹ̀ ti dúró tiyín, ó ti tán, ó ti tán. Njó ti bí jó ayọ̀ ti báyìí.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ènìyàn.
Iṣẹ́ ti ṣe.
Bàbá mi arẹ́jọ́dá o.
Kẹ́ ẹ máa yọ̀, kẹ́ ẹ máa jó lókun. Ẹlẹ́dàá Tádé ó ti dúró tì yín, àrísìkí ẹ sì ti dúró tì yín gbẹngbẹng báyìí, ó ti rọ̀ mọ́ tì yín. Ẹ wò ó, iṣẹ́ tẹ́ ẹ mọ̀ yóò máa di owó. Iṣẹ́ eléyìí tẹ́ ẹ mọ̀ wọn ó fi lọ̀ yín tí yóò sì máa já sówó gidi. Tí wọ́n bá fi lọ̀ yín, ẹ má kọ̀ ọ́.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ṣé ń gbọ́ mi? Owó gidi ni ó sì máa já sí. Gbogbo igi télégbèdé bá ti fọwọ́ bà, dídún ni ó máa dùn. Àmọ́ o, ẹ máa wá ṣe àánú gidi. Ẹni ó lókè ìṣòro tẹ́ ẹ mọ̀ pé ó lókè ìṣòro, ẹ ṣàánú ẹ̀. Ẹni tí ò ní, ẹ ṣàánú ẹ̀. Ẹ kó orí gbígbé, orí tútù jọ, kẹ́ ẹ máa ṣàánú wọn. Látàrí Tádé, ẹlẹ́dàá gbogbo wọn tó máa pèsè fún yín.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Tẹ́ ẹ bá ná tọ́rọ́ lórí ẹnì kọ̀ọ̀kan tẹ́ fi tọ́jú wọn, ẹlẹ́dàá wọn máa wá gbé ẹgbẹ̀ẹ́dẹ́gbẹ̀ wá fún ẹ̀yin. Ìkìlọ̀ kan tún rèé o. Tẹ́ ẹ bá wá kọ́lé, ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ Tádé kó sùn nínú ilé yín látalẹ́ mọ́jú ọjọ́ kejì.
Ó ti yé mi.
Ó léwu o, ó léwu o. Èèwọ̀ ni o. Ẹ gbọ́.
Ó yé mi. Ẹ ṣé.
Tẹ́ ẹ bá ti wá gbọ́ kìlọ̀, ẹ máa gbádùn lọ.
Bàbá, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ pẹ́ fún wa.
Ẹ ṣe sùúrù, ó sì kù ẹ ní sùúrù, ó yá máa wí, ọ̀run gbọ́.
Lóòótọ́, owó dé, ọlá dé, ọlá dé. Ẹ a dẹ̀ ṣe bó ṣe ní ká ṣe, a bẹ̀rẹ̀ sí ní fún yín nílé lọ́fẹ̀ẹ́. A wá kó gbogbo yín jọ sínú ilé until tí ara ọlá wọnú ilé wa.
Àwa wí sí òun gbọ́ pẹ̀pẹ̀pẹ̀ bí ewé ojú omi. Ṣé mi ń sọ fún ẹni? Mi ń ṣàlàyé fún ẹ pé kẹ́ má jẹ́ kí ẹ̀jẹ̀ Tádé kó sunú ilé yín mọ́jú.
Èmi rò pé direct òun gangan, pé directly kó sùn sínú ilé wa lẹ́ni ká má jẹ́ kó sùn.
Ṣọmọ Tádé ò kì í ṣẹ̀jẹ̀ Tádé ni?
Kò yé mi dé.
Kò yí ẹ débi pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ní. Ẹ ó ti débẹ̀ máa bá yìí.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Àánú bíbó?
Kí la máa ṣe?
Níwọ̀n ìgbà tọmọ yẹn bá sì ń bẹ nínú ilé yẹn, kékeré lẹ̀ sí rí o. Kàsàkàsà lẹ́rí o, ẹ tí ì rí késekése. Ṣọ́ngbọ́n ṣé ayé ọmọ kan má jẹ́ pé ibi tó ju ọlá yín tí ó dojú dénú, àṣírí á tú wá tú. Báṣìírí bá wá tú, gbogbo bí ẹ wọ mọ́tò dé lẹ́fẹsẹ̀ rìn dé. Gbogbo bí tẹ́ gba ìdílé wá kábùkù dé. Ṣàwá fẹ́ gbọ́? Báṣìírí bá tú, o ò lè mọnú ilé yìí mọ́.
Ẹ dúró bàbá.
Ó ti lùdà ìkó nù.
Ẹ jọ̀ọ́, kí la máa wá ṣe?
Ó ti lùdà ìkó, o ò lè mọ bí mọ́.
Ẹ má jẹ́ kí tèmi bàjẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, báwo la ṣe máa ṣe, báwo ló ṣe máa kó
Ohun tẹ́ ẹ lè ṣe ọkọjá kẹ lọ́mọ yẹn jáde kó nulẹ̀. Tọ́mọ yẹn ọba kó jáde, kò sí ń tọ́jọ́ rọrùn òsì.
Bàbá, ẹ wò, ẹ wò, Ṣe rí mi kàn lè dédé lọ mú ọmọ ọlọ́mọ kí máa fà pé kó jáde kúrò lé àwọn èèyàn máa fún máa sọ mí lẹ́nu, ayé máa sọ mí lẹ́nu. Bàbá ìjọ kí bàbá wo la ṣe máa gbé kúrò nílé.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀, ń gba owó lọ́wọ́ ẹ̀ gidi lọ́tẹ̀ yìí, lówó gidi.
Bàbá, èlò lẹ fẹ́ gbà? Máa fún yín, máa fún yín.
Ó fún mi ní.
Èlò?
Máa gba 50,000.
Máa fún yín ní 200,000, bàbá. Máa fún yín lówó.
200,000.
Máa fún yín.
Tó bá rí bẹ́ẹ̀, ọmọ náà láàrán síná, oògùn wèrè láfi wo wèrè. Nígbà tára bá ní láàárọ̀ tó ń fòrò lọ́sàn-án tí ò ní sinmi lóru, fúnra ẹ̀ ní òkú jáde. Ewé ojú omi ò ní ní sinmi. Àmọ́ ń gbowó o.
Bàbá, máa transfer owó sí yín sí látòrí fóònù mi. Ẹ ṣáà fún mi lákàùn nọ́mbà yín, máa fún yín.
Ó ṣe jẹ́ nìyẹn o. Thank you, Jesus. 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 Thank you, Jesus.
Àmọ̀ pé, àmọ̀ pé, àmọ̀ pé so ó ṣàdúró nǹkan tó tó báyìí nílé ayé yìí, ó bà ilé ayé jẹ́, ó dẹ̀ bọ̀run jẹ́. Ah! Èèyàn burúkú ayé àti tọ̀run ni ẹ. Ẹni tó rí ẹ tí ò sá sòbí ọdún tọ̀hún, òun kúnlẹ̀ fẹ́mi. Ẹ dúnú ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí? Ṣé ò ya wèrè? Dámi lóhùn, àbúrò kí n fọ́ orí ẹ̀ mọ́ bí tó wà yẹn. Ó kí tẹ̀ mí dúnú. Ó ṣàdúró nǹkan tó tó báyìí, ó wá sọ̀rọ̀ ẹ di ìyálàdúrà ọ̀sán gan. Ẹ máa lẹ́yìn ṣe fellowship àbí kí lè ẹ ti máa ń pè tẹ́lẹ̀ ṣe. Ìwọ ló máa champion bí tẹ́tí ṣàdúrà. Àṣebá bá ńlá ògbólógbò ayé àti tọ̀run ni ẹ. Ìkà ni ẹ o, ìkà ni ẹ o. Àti rọrùn wẹ̀ ẹ wọ́ lọ, èmi ò lè dájọ́ ẹ, mi lè dá bọ́n kankan tí mo mọ̀ dájú ni pé ó rò pé nǹkan lẹ́yìn ṣe máa rí mẹ́rin lé ọlọ́jọ́ ẹni ò ní jẹ́ kí mo wí, torí mo mọ̀ ẹ́ pé àwọn ọmọ tí gbogbo wọn ya tán ya lọ yìí, àfàìmọ̀ kó máa kórè tèmi gan ló wá padà fàbọ̀ sí láyé. Wọ́n kò tiẹ̀ lé, kò lé o, ọgbọ́n kò lé rárá. Ah, wo.
Jọ̀rọ̀.
Ẹ má ṣe lójú àlejò. Onílé ló ṣe wọ̀. Àlejò yóò ṣe jẹ́jẹ́ ní síbẹ̀ a ò fura o. Omi ayé ló ń dẹ̀kun o. Yet à ń kọ́ lùlọ ènìyàn. Bàbá mi arẹ́jọ́dá o. Bàbá mi arẹ́jọ́dá o. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdà ń kẹ́ o. Bàbá mi arẹ́jọ́. Bàbá mi arẹ́jọ́dá.